Kí wọ́n ṣèpàdé, ẹ jẹ́ á gba òmìnira ilẹ̀ wa.
Ká pàṣẹ padà sáàfin.
Ilẹ̀ wa bàbá, ilé náà là ń gbé bọ̀. Wọ́n ní tẹ́wọ́n bá pé yọ̀ọ̀dà jẹ, tẹ́ bá pa ẹja yọ̀ọ̀dà, tẹ́ bá pa ọ̀gbìgbà yóò gbé wálé. Ní tá à ń ṣe ìyá fẹ́ gbà wálé fẹ́ yìí, ẹ̀yin lẹ́ẹ̀tò mi, ẹ̀yin lẹ́ẹ̀ ṣètò òlù bá bàbá yín ti ṣe é. Àwa ò ní máa ránṣẹ́ sí ní pé wá bá wa lásọ̀rọ̀. Àwa láwàá náà ní pé kábíyèsí bóníkéyìí ó ti dúró, bóní á fi yìí sí, bóní á fi lẹ́ẹ̀tò lù bá bàbá yín tí tó ń yọ tí ó túbà tí ó tù sẹ́ ńlá fẹ́ bàbá ìfọwọ́sowọ́pọ̀ ẹ̀yin lọ́dọ̀ ẹ dákun torí Ọlọ́run, ẹ sì pàdé, ẹ sì pàdé àpérò. Ẹ̀wọ̀n tó gbà bàbá yín rí mọ́tò tẹ̀lógún kọ̀rọ̀rùn. Tá a bá ń gbọ́ ìtàn tá à ń kọ́ àwọn àtàn míì nítorí ọ̀pọ̀lọpọ̀ jagunjagun rí mọ́tò gbà lóko rí kọ̀rọ̀rùn. Ìjọba Nàìjíríà wà á kà ní kó máa sọ ẹ̀kọ́ rí àbá. Wọ́n jiyàn gbé lórí ilẹ̀ wa, wọ́n ní àmọ́ mo wá. Ẹ wo ẹni tí wọ́n pa ọkùnrin aráàlú èbó, ó ti ṣiṣẹ́ ńlá Amẹ́ríkà, ó wá fẹ́ wálé, ó wá fẹ́ wálé, ó fẹ́ wálé, ó wá délé sẹ́lẹ̀, wọ́n sì ti gbé, wọ́n béèrè wọn tó pa. Kábíyèsí, ọmọ bàbá ń bì í, kí ìlú ó burú débi pé orílẹ̀-èdè ó burú débi pé kí wọ́n máa jí ọmọ irú kábíyèsí òpè tó gbé. Bàbá àbí bàbá àfẹ́tà wà yìí, wọ́n ti jí ọmọ ọba bí ìgbéra.
Láàfin náà.
Láàfin náà, ọmọ ọba gángan.
Ọmọ ọba.
Wọ́n sì béèrè owó bíi 10 million. Bàbá sẹ́yìn kọ́ máa rí bẹ́ẹ̀ lọ. Kí wọ́n máa jí odidi ọmọ ọba orí adé gbé kábíyèsí. Ah! Ó ti burú, ara ń ta àwa. Tọrọ ọmọ ọkọ ní á. Àtọ ọmọ ọkọ lẹ́fi bí wa, inú wa ò dùn.
Yorùbá nation.
Igbó. Òòṣà. Igbó. Òòṣà. Igbó. Òòṣà. Ọkọ ọkọ. Bàbá, ìdí ẹnu o, tá a fi ní àìwò bí dàdá ọba lè jà. Ọlọ́bùrò tó gbójú bí àwọn bàbá wa orí adé tí wọn bá tiẹ̀ ní tìpá tí wọn lágbára àti dìde mọ́, àwọn ọmọ wọn ó dìde o. Ṣùgbọ́n a fi àtìlẹyìn ẹ dákun, ẹ ti Sunday Igboho lẹ́yìn, ẹ ti bàbá Akíntóyè lẹ́yìn, gbogbo àwọn ọmọ yín àìṣe àdàlú, àìṣe jàgùdùjàgan, ẹ̀tọ́ wa ní tí wọ́n fojú yín rí ọ̀dà àwọn ò ní gbà. Tí wọ́n bá gbà bá tí wọ́n búyà níta lọ́jọ́ kúrò òpè ọ̀pẹ ọ̀yẹ́ ni ọmọ àlè lẹ́yìn bí wọ́n ti ń ṣe yín àwọn ò ní gbà, àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ kọ́ ni. Ìjọba Nàìjíríà tẹ ẹ̀yin ọlọ́pàá lójúmọ́lẹ̀, àwọn ò ní gbà. À ní gbà bàbá. Ẹ dákun, ẹ tì á lẹ́yìn o. Ogun. Ogun. Bàbá, gbogbo àwọn oníṣòwò tí wọ́n ti ń dà, ẹ máa bá ní sọ fún wa pé nígbà tí wọ́n jọmọ mi gbé ń bọ̀lẹ̀ wà. Ẹ sọ fáwọn olóṣèlú tẹ́ bí wọ́n campaign bíi pé ńgbà wọn jọmọ mi gbé tí wọ́n béèrè 10 million, ta ni mo rí inú yín? Àwọn ọmọ wàhálà tí àbá ṣe ń gbà náà kí wọ́n tó rọmọ gbà. Ẹ bí àwọn olóṣèlú léèrè pé kí lẹ ṣe? Gbogbo àwọn tí wọ́n ń campaign bẹ́ẹ̀ pé kò síbò. Àwọn ọba náà ti dìde pé kò síbò.
2023.
Yorùbá nation! Yorùbá nation! Yorùbá nation! Yorùbá nation! Kábíyèsí bọ́lá ẹ̀dẹ́. Igbó! Igbó! Igbó!
Ẹ jẹ́ kí bàbá sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí bàbá wọn bá bá yẹn. Kúlú. Ẹjọ́, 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 ẹjọ́. Bàbá.
Àsíá, ẹ ti rí pé àsíá tó so gbólẹ̀ Yorùbá rò rè orí olókun lẹ̀ wò yẹn.
Bàbá, ẹ bá wa sọ̀rọ̀ lé lórí sà.
Ẹ dákun, ẹ já ṣẹ́jú náà. Tẹ́ tó rántí ìtẹ́ yìí láti wá fi ẹ̀hónú yín hàn. So kábíyèsí ò sí lẹ́sìn, lórí tí mo jẹ́ igbákejì wọn náà mo wà lé. So tí wọ́n bá dé, agbára Ọlọ́run máa jíṣẹ́ fún wọn. Ọlọ́run Olódùmarè á sì tì wá lẹ́yìn. Á sì ṣe é ṣe fún wa. Olódùmarè kò ní dójú tì wá. Ẹ ṣé gan, a dúpẹ́.
Bàbá, àsíá yìí afẹ́kẹ́ bá wa fi sí ààfin kó máa fẹ́ lẹ́lẹ́, kó máa fẹ́ lẹ́lẹ́. Yorùbá nation! Yorùbá nation! Bàbá wa fi sínú ààfin kó máa fẹ́ lẹ́lẹ́ ni yóò máa fẹ́.
So Adélé bàbá wa Òǹpẹ̀tù of Ìjẹ̀rù ó ní a ti ń jáde yìí. Ààfin Òǹpẹ̀tù, ààfin Òǹpẹ̀tù la wà yìí la ti ń jáde. Ẹ jẹ́ bá mi gba kí ni ìlànà. Ẹ má tọ́ ọdún fúlẹ̀.
Tó ti yé yín báyẹn. Ẹ fún mi láṣìá mi o.
Hello, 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 hello.
Ẹ fún mi láṣìá.
Ṣé wàá ṣe? Ṣé wàá ṣe? Ṣé àgbà?
Oya. Hello, one, two.
Òrìṣà bó lè gbè mí, ṣe bí
Bó ṣe bá ní o, bí Nàìjíríà ò bá pé wa mọ̀jà gbòmìnira tiwa.
Òrìṣà bó lè gbè mí, ṣe bí bó ṣe bá mi jèrè. Bí Nàìjíríà ò bá pé wa mọ̀jà gbòmìnira tiwa. Ọ̀sán ṣàlà ojú ọ̀tọ̀ làwọn mú. Ojú oṣù mẹ́sàn-án kọjá wà gbé pamọ́. Ọ̀rọ̀ tó ṣojú ìlú
Àwa ti a ti lọ, bó ṣe máa jẹ́ nìyẹn.
Ṣàlàyé ìdánwò ilé ayé ẹ̀.
Yorùbá ti lọ.
Ilé bàbá ọmọ kì í bọ̀ mọ́ lẹ́rù. Èyí lówó tó fi bẹ̀rẹ̀ títí ó láàyè ìgbà mọ́.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ láyé ìsìn nígbà Buhari.
Kò síbò lọ́dún tí bọ̀.
Bàbá ọmọ pọmọ lẹ́rù.
Kò sí election. No election in Yorùbá land.
Ni mo gbọ́. Orílẹ̀-èdè Yorùbá
Bó ṣe máa jẹ́ nìyẹn. Bó ṣe máa jẹ́ nìyẹn.
Fúlàní adaran gbẹ̀bọ̀n kiri. Kò dẹ̀ sóhun tí ìjọba wa lè ṣe sí yẹn. Wọ́n pé wa lọ́mọ pamọ́ gbowó ńlá.
Ọ̀dẹ̀ tó ń tíjọba lè ṣe sí yẹn.
Wọ́n bá jọkọ̀ lóko lóko sọ̀rọ̀ wọn pẹ́ lórí.
Bẹ́ẹ̀ni.
Sunday Igboho jáde, bàbá ní kí ló ṣe ṣe yẹn.
Kò síbò lọ́dún tí bọ̀, kò sí election.
Nínú lọ́dún tó kọjá.
No election in Yorùbá land. No Nigeria election in Yorùbá land. Kò síbò.
Ẹni bá ti bá mi rẹ́sì màkàrónì.
Matthias.
Mo wo fídíò yẹn, mo béèrè ìbéèrè kan lọ́wọ́ Ṣé lẹ bàbá mi sì lè yí ṣá?
Kò síbò lọ́dún tí bọ̀.
Bàbá lè ṣe yìí sẹ́ni tó lórúkọ bíi Débọ̀. Bírú mi bá jáde, èèyàn máa jẹ rodo.
Bẹ́ẹ̀ni.
Àwọn orú ìyàtọ̀ mi jẹ peaceful protesters. Bẹ́ẹ̀ Fúlàní tó gbé AK-47 kiri lóyún pátá yìí o. One nation, one freedom. Peace and unity. Ìyẹn lórí ilẹ̀ ìmọ̀. Tó bá tọ̀ ní
No Igbo 2023. No election.
Ọpẹ́lọpẹ́ ọlọ́run, ọpẹ́lọpẹ́ ìyá àgbà.
No election.
Sunday
Àwọn kábíyèsí wa náà ti bá wa fọwọ́ sí àdìgbò sórí. Bàbá wa fẹ́ sọ lóbò síbò. Ààrẹ síbò ní ọdún síbẹ̀ lágbára Ọlọ́run.
Ọdún yìí á gba Yorùbá Nation.
Ọdún náà ni.
December ta wà nú ẹ̀.
December ta wà yìí náà ni.
Ìrìn àjò à bẹ̀rẹ̀ ní ìlú Ọ̀yọ́ Aláàfin ní ọ̀la. Ní ọjọ́ Thursday.
Thursday.
Ẹ jẹ́ kí gbogbo wa kí ẹ pàdé ní Ọ̀yọ́ Aláàfin lọ́jọ́ Thursday.
Pàdé lọ́yọ̀ọ́.
Tí ẹ bá ń bọ̀, ẹ mú aṣọ ìbora yín àtẹní dání. Àti tẹ́ẹ̀mí máa fọ yín ẹ mú dání. Ìwọ tó bá ní ogún lé máa gbé bọ̀ lọ́yọ̀ọ́ Aláàfin lọ́jọ́ Thursday. Ìwọ tó bá ní òòṣà kan lé ẹgbẹ́ jáde ẹjọ́ jáde ní ọjọ́ Thursday.
Bẹ́ẹ̀ni o.
Ẹ máa gbé bọ̀ lọ́yọ̀ọ́ Aláàfin. Á jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé àṣà wa ìṣe wa ò ní parun.
Bẹ́ẹ̀ni,
Má bínú sí wa ní pé network yẹn ń já lẹ́kọ̀ọ́.
Nàìjíríà lórí ikú.
Ẹ má bínú sí wa.
Yorùbá ní sanwó epo, Haúsá ní gbàdúrà rẹ̀.
Yorùbá ló ń san táàsì, àwa là ń jẹ̀yà ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Yorùbá ló ń ní epo, àwa là ń jẹ̀yà ẹ̀. Yorùbá lépo, Yorùbá lómi, Yorùbá lápáta, Yorùbá ní granite.
Kò sí
Àti gold nílẹ̀ Yorùbá.
No election.
Wọ́n nìkan tá à nílẹ̀ Yorùbá.
Election Yorùbá Bó ṣe máa jẹ́ nìyẹn, á jẹ́ nínú ọ̀sẹ̀ mọ́ orí ìwé ṣeré.
Wọ́n pa wá nílẹ̀ Yorùbá. Kò sí bò 2023.
Kò sí election 2023.
Ìwọ tó bá jáde lọ́jọ́ ọdún 2023 yìí tó bá ṣe é mọ̀ ọ́.
Tọ̀.
Yìí tó bá ṣe é kò kàn wá.
Ìkìlọ̀ sọ̀rọ̀ ọba nínú rẹ̀.
Ní dúró ìṣẹ́jú kan fún yín.
Ìdìbò sọ̀rọ̀
Yorùbá nation is the way out.
Yorùbá nation ni o.
Yorùbá nation ó ní
Yorùbá nation ni o.
A ka orin àsíá orílẹ̀-èdè Yorùbá ní oríta tí a wà. Ìwọ tó bá jẹ́ ẹ mọ́tò dúró, ọ̀kadà wà lù.
Mọ́tò dúró, ọ̀kadà dúró. Ìwọ tó máa ní ọmọ ọkọ Yorùbá náà kò dìde.
Ìwọ tó bá jẹ́ ọmọ akọ́lẹ̀ Yorùbá fi ọwọ́ ẹ̀ sí àyà rẹ.
Ìwọ tó bá jẹ́ ọmọ ọkọ Yorùbá.
Ìwọ tó bá jẹ́ ọmọ àlè gba ọ̀nà ẹ̀yìn kò lè kó mọ lọ síbi tó
Ẹ jẹ́ ká nàró Dìde ká bọ̀ fún orílẹ̀-èdè Yorùbá nígbà tó fẹ́ play national Anthem.
Orin orílẹ̀-èdè Yorùbá.
Ọ̀yọ́.
Iṣẹ́ wa fún ilẹ̀ wa.
Iṣẹ́ wa fúnlẹ̀ wa.
Fún ilẹ̀ ìbí wa.
Fún ilẹ̀ ìbí wa.
Kágbéga, kágbéga.
Kàgbéga, kàgbéga, Kàgbéga fáyé rí.
Kágbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé
Ìgbàgbọ́ wa.
bí a ṣe bí ẹrú abọ́
Àṣebẹ́rù làbọ̀ mọ́.
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́.
Ká ṣiṣẹ́, ká
Ká ṣiṣẹ́, ká jọlà.
Ká ṣiṣẹ́ ká jọlá.
Ìṣọ̀kan àti òmìnira.
Ìṣọ̀kan àtòmìnira.
Ní kí ẹ jẹ́ kí a lépa.
Ní kẹjẹ́ ká máa lépa.
Tẹ̀síwájú fọ́pọ̀ ire.
Tẹ̀síwájú fọ́pọ̀ ire.
Àti tó dára.
Àtohun tó dára.
Ọmọ Oòduà dìde.
Ọmọ Oòduà dìde.
Bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ.
Bọ́ sípò ẹ̀tọ́ rẹ.
Ìwọ ni ìmọ́lẹ̀.
Ìwọ ni ìmọ́lẹ̀ Ògo adúláwọ̀.
Ògo ilẹ̀ adúláwọ̀.
Yorùbá Nation! Yorùbá Nation!
Ìwọ tí o bá nífẹ̀ẹ́ Yorùbá Nation, ẹ lọ́wọ́ sókè kẹ́ pariwo Yorùbá Nation.
Yorùbá Nation!
Ìwọ tó bá fẹ́ Yorùbá Nation, ẹ lọ́wọ́ sókè kẹ́ pariwo Yorùbá Nation.
Yorùbá Nation! Àṣẹ
Ẹ sọ fún wa pé èmi ò ní ṣẹrú mọ́.
Èmi ò ní ṣẹrú mọ́.
Ẹ sọ pé èmi ò ní jìyà mọ́.
Èmi ò ní jìyà mọ́.
Ẹ sọ pé tèmi á dára.
Tèmi á dára.
Ẹ sọ pé ọ̀nà mi á là.
Ọ̀nà mi á là.
Ẹ sọ pé ọmọ tèmi ó ṣoríire.
Ọmọ tèmi ó ṣoríire.
Ayé mi ò ní rí bí Nàìjíríà ṣe rí.
Ayé mi ò ní rí bí Nàìjíríà ṣe rí.
Mi ò ní lu òbí Nàìjíríà ṣe lu wò.
Ayé mi ò ní lu òbí Nàìjíríà ṣe rí.
Mi ò ní ta bí Nàìjíríà ṣe ta.
Ayé mi ò ní ta bí Nàìjíríà ṣe ta.
Àwọn òbí ojú ọ̀gá yẹn wà lọ́dọ̀.
Ibẹ̀ lọ́lọ́gbà. Koiki Media bringing the world closer to your doorstep. A ṣì wà nílùú Ògbómọ̀ṣọ́, rally ṣì ń tẹ̀síwájú. Rally ṣì ń tẹ̀síwájú. Rally ṣì ń tẹ̀síwájú.
Yorùbá Nation ló gbé ibà.
Ayé wèrè. Nítorí wèrè ní epo táwọn fẹ́ lọ tún rẹ̀ epo tí mo fún lówó epo ni.
Ilé tí àwọn fẹ́.
Ọba iná tó dé àárín àwọn ènìyàn. Á lè pè. Ẹjọ́ náà pariwo ló jẹ́ ẹgbẹ́ àwọn ìjọ.
Ọkọ̀ wa ló ń bọ̀ ní ìdádúró dè.
Wọ́n ní pé epo ti tán.
Ṣáàtún padà ní.
Epo ti tán ní mọ́tò wọn yẹn.
Bá a ti ń tọ́ ẹ̀ mọ̀ wọ́n sí.
Ẹ jọ̀ọ́, ẹ kú ìfarabalẹ̀, ẹ má bínú sí wa. Àwọn onímọ́tò yẹn ló ní epo ti tán nínú mọ́tò òun.
Bàbá mi, ǹjẹ́ ẹ mọ nǹkan tí a jọ tá jọ gbé jáde fún lónìí?
Bẹ́ẹ̀ni, a fẹ́ gba ẹ̀tọ́ wa ní ọwọ́ àwọn ìjọba àtiwá Nàìjíríà mọ́. Ìjà ètò fẹ́ bọ́ lóko àfẹ́ kúrò nínú oko ẹrú tá a wà.
Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tòótọ́, nígbà tí a pàdé àwọn olóṣèlú, ojú wo ni ẹ̀yin fi wò wọ́n? Ẹ rí pé bí a fi bá wọn jà bí pé bí àwọn náà bá wa jà bí?
Àwọ́rọ́wọ́ la jọ ń lọ. Nígbà tí a dé ibi gangan, olórí tí wọ́n ń kọrin fún wa, ó padà ń kọrin fún àwa náà. Ìjà wa kí a dé inú wọn tí a náà dẹ̀ dùn sí gbogbo wa náà la sọ yìí pẹ̀lú adé níbẹ̀.
Nítorí pé ọmọ Yorùbá kan náà ni gbogbo wa.
Bẹ́ẹ̀ni.
Káàdì bo ni?
Ká gba òmìnira fún wa.
Ṣé táìmù báyìí?
Ká dẹ̀ ní òní bàjẹ́. Ẹ ṣeun o.
Ẹni?
Ẹjọ́ ní ẹ̀yin bàbá mi tí ẹ jókòó yìí, mo fẹ́ ta ẹnì kankan nínú wa lọ́rẹ. National anthem tí à ń kà látàárọ̀, ẹni tó bá lè kà fún wa, nígbà yẹn sì máa fún 1,000 naira. Ẹni tó kà tí ò ṣe mistake rárá. National anthem tí a ti ń ké tá à ń kà látàárọ̀.
Ẹ lọ kọ anthem Yorùbá. Anthem Yorùbá.
Ìyá rẹ ti tó mọ́.
Tó yá ni.
Ká máa move lọ́kọ̀, ká máa move lọ́kọ̀.
Sọ́bẹ̀ súnmọ́ bí mi. A lọ bọ́ mọ́tò náà lọ́fẹ́ lè pọ̀ nù.
Mọ́tò ti fuck up already now.
Gbogbo wa náà lájọ wà lẹ́nu Ọlọ́run ó ṣe bàbá wa fún wa. Mashallah. Ẹ ṣé ẹ̀yin bàbá mi. Ọlọ́run túbọ̀ ràn wọ́n lẹ́yìn ọwọ́ lórí ẹ̀.
Ẹ má bínú sí wa.
Yorùbá World Media Organization.
Let me
Sáà ti padà báyìí. Ní ìpá ti padà bẹ́ẹ̀ lọ. Àgbọ̀nà bẹ́ẹ̀ lọ nìyẹn o.
Yorùbá World Media Organization.
Sára mọ́tò tó kùn kọ́.
This is Yoruba World Media Organization. Yes, you can see our banner, Yoruba World Media Organization. This is our banner. Ẹ ti rí òun nìyẹn ní abẹ́ Ọmọbìnrin Ayékòótọ́ Foundation.
Ní abẹ́ Ọmọborí Owó Ayékòótọ́ Foundation.
Ẹ ti rí àwọn náà nìyẹn wò yẹn. Yorùbá World Media Organization. Ẹ banner àwọn náà ni ẹ̀yin èèyàn wa dẹ̀ ń rí nílé yẹn tí a fi ń support orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá láti wá sí ìmúṣẹ.
This Yorùbá Nation Media World Media.
Ah, èmi gan ní ìsìn gan, ló sì kọfà níwọ̀n báyìí. Àjàlá gan, àjàlá.
Ǹgbọ́. Ó jẹ fóònù gbóná wa ni. Bàbá onímọ́tò yẹn mi mọ̀ nǹkan tó ṣe tó fi máa ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú jàre.
Àwọn èèyàn ti bọ́ọ̀lẹ̀ pa.
Ah ooo. Níbi tó yẹ wá dúró báyìí. Já lọ bá àwọn èèyàn, já lọ bá àwọn èèyàn. Mi jẹ̀ mọ́ orúkọ àbàlàyé bí abẹ́ ẹ̀rí àkàlọ́ sọ̀rọ̀. RND ọ̀rọ̀. Àwọn tó wà wájú bẹ́ẹ̀, báyọ̀ tó wà wájú bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn èèyàn wà. Hello ọ̀nà ṣe kí ló happen now? Everybody ti túká o, mi ò dẹ̀ rí anybody mọ́ o.
Àwọn tí wọ́n lè yọjú sí mi.
Ah. Ah, bàbá onímọ́tò lọ ra epo ní o, ẹ má bínú sí wa. Àwọn tó ṣe mọ́tò rẹ̀ tí kò lè fepo sí, wọ́n sì fún lówó mọ́tò kọ́, wọ́n sì fún lówó epo kó rà sí mọ́tò. Ṣùgbọ́n àwọn tó ṣe, ẹ jọ̀ọ́ bá mi lọ sísàlẹ̀ lọ́hùn, ẹ jọ̀ọ́. Ẹ má bínú. Àwọn èèyàn wá ń sinmi lọ́wọ́, nítorí pé bàbá onímọ́tò lọ ra epo sí mọ́tò. Ẹ má bínú sí wa, àwọn èèyàn wá lọ jó káàkiri. Wọ́n dúró de bàbá onímọ́tò kó lọ ra epo. Koiki Media bring the world closer to your doorstep. Ó ti ń bọ̀. Ẹ dúró, ẹ dúró dè wọ́n, ẹ dúró dè wọ́n.
Ọlọ́run fẹ́ ṣí láìrò pẹ̀lú tó sọnù. Àwọn ọ̀dọ́ tó jáde mẹ́ẹ̀ẹ́dẹ́gbà ọ́. Ẹni bá ti bá mi rántí màkàrónì ẹ bá mi kí.
Àwọn àṣemọ́ ni. Àṣemọ́.
Owó fídíò yẹn.
Kò sí bọ̀dọ̀ ní 2023.
Ṣé lọ bàbá mi sì lè yí ká?
Àwọn òṣèlú. Kò sí ẹlẹ́sìn ọdún tí ń bọ̀. Àwọn ọmọ ọjọ́ bí owó ni bó ṣe máa jẹ́ nìyẹn.
A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó fún wa ní ìwọ́de ìṣe láyọ̀ àtàláfíà.
Àwọn òdìbò lọ́dún tí ń bọ̀.
A mọ̀ ní pé àwọn olóṣèlú fẹ́ dá wàhálà lẹ̀ sáàrin wa, ṣùgbọ́n àwa ò gbà fún wọn. So àwa sì láti wà níbí gẹ́gẹ́ bí ìwúre tí bàbá ṣe fún wa ká tó gbéra, ìwúre rẹ̀ ṣiṣẹ́. Bá a máa ṣe ẹ̀bùn ká sí dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tẹ́ ẹ bá wa wò ó, tẹ́ sì ń bá wa share rẹ̀. A dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí à ń rán yín létí ní pé ìlú Ọ̀yọ́ ó ti gba àlejò Yorùbá, ó ti gba àlejò àwọn ọmọ ọkọ Yorùbá lọ́jọ́ Àlàmísì, ìyẹn ọjọ́ 22 oṣù táwa yìí, ọdún 2022. Koiki Media bring you the world closer to your doorstep. Orílẹ̀-èdè Yorùbá la fẹ́, Yorùbá nation we stand. Bá a máa ṣe ẹ̀bùn ká. Yorùbá land must be free. Yorùbá land must be free. Ìwọ́de ṣì ń tẹ̀síwájú.
Kò sí election. Màmá ẹ sọ fún ọmọ yín kò sí bò lọ́dún tí ń bọ̀. Ẹni tó bá lè jáde tó bù rẹ̀ bá rí ẹ̀. Torí nìyẹn o. Àní ọjọ́ lọ́jọ́ lọ o. Àní ọjọ́ lọ́jọ́ lọ o. Kò sí election 2023 o. Ẹ má jẹ́ kó tàn yín o. Ẹ má jẹ́ kó tàn yín o. A ní ká kìlọ̀ fún yín ni o. Ẹ tó bá ti wá wù tọ̀. Ó jáde tó dìbò nítorí rẹ̀ bá ti rí tọ̀. Orí ni o.
Ẹ jẹ́ á pàdé lọ́yọ̀ọ́ Aláàfin ní ọjọ́ Thursday.
Ọ̀yọ́ Aláàfin. Ibẹ̀ láti máa ṣe lọ́gàrà ní a máa ṣọ́jà ẹ̀sìn.
Ẹ jẹ́ á pàdé lọ́yọ̀ọ́ Aláàfin ní ọjọ́ Thursday.
Ọdún yìí náà ni gbogbo ẹ̀ máa parí ọdún yìí ni.
Ẹ gbé ẹni yín dání tẹ bá ń bọ̀.
Ọdún yìí náà ni ọdún tá a wà yìí náà ni.
Ẹ mú búrọ́ọ̀sì ìfọyín yín dání tẹ bá ń bọ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ jẹ́ á pàdé ní Ọ̀yọ́ Aláàfin ní Thursday.
Ọ̀yọ́ Aláàfin. Ó ti wá set.
Ọjọ́ 22 oṣù kejìlá nínú ọdún tí a wà yìí.
Ó máa set.
Orin àsíá orílẹ̀-èdè Yorùbá á kà á bí tí a wà yìí. Ìwọ tó bá jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, fi ọwọ́ ẹ̀ sí àyà ẹ níbi tí o bá wà.
Tó bá jẹ́ ọmọ kan bá lọ Yorùbá, dìde.
Ìwọ tó bá sì jẹ́ ọmọ àlè, o lè lọ gbẹ̀yìn kùlé kó gbẹ̀yìn kùlé kó mọ lọ síbi tó ń lọ.
Ìwọ náà jókòó. Bẹ́ẹ̀ ni, a fẹ́ play Yorùbá national anthem báyìí.
Orin àsíá orílẹ̀-èdè Yorùbá.
Tó bá ti mọ̀ wípé ọmọ ọkọ Yorùbá ní òkì ṣe ọmọ àlè, dákun bí tó bá jókòó sí dìde nítorí Ọlọ́run.
Iṣẹ́ wa fún ilẹ̀ wa.
Iṣẹ́ wa fúnlẹ̀ wa.
Fún ilẹ̀ ìbí wa.
Fún ilẹ̀ ìbí wa.
Kágbéga, kágbéga.
Kàgbéga. Ayé rí.
Ìgbàgbọ́ wa ni pé.
Ìgbàgbọ́ wa ni pé.
Bí ẹrú la bọ́ mọ́.
Bá ṣe bẹ̀rù làbọ̀ mọ́.
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́.
Ká ṣiṣẹ́.
Ká ṣiṣẹ́ ká jọlà.
Ká ṣiṣẹ́ ká jọlá.
Ìṣọ̀kan àti òmìnira.
Ìṣọ̀kan àtòmìnira.
Ní kí ẹ jẹ́ kí a lépa.
Ẹ jẹ́ ká máa lépa.
Tẹ̀síwájú fọ́pọ̀
Tẹ̀síwájú ọ̀pọ̀ ire Àtòhun tó dára.
ire dára. Ọmọ Oòduà dìde.
Ọmọ Oòduà dìde.
Ipò ẹ̀tọ́ rẹ.
Bọ́ sípò ẹ̀tọ́ rẹ.
Ìwọ ni ìmọ́lẹ̀.
Ìwọ ni ìmọ́lẹ̀.
Ògo ilẹ̀ adúláwọ̀.
Ògo adúláwọ̀. Yorùbá nation! Yorùbá nation! Yorùbá nation! Ìgbò! Ìgbò! Ìgbò!
Ẹni bá jáde lọ́jọ́ àbò ní 2023 ìdójú ẹ̀ bá rí.
Jókòó sílé ìyá rẹ̀.
Àní bẹ́nìbọ̀dì kẹ́dùn.
Ẹ jáde dìbò.
Àní dúró ìṣẹ́jú kan fẹ́nìbọ̀dì.
Ẹ jáde dìbò.
Ìdójú ẹ bá rí lọ́jọ́ àbò.
Ìwọ ló lè dìbò.
Ìdójú ẹ bá rí.
Jáde dìbò.
Ẹ jẹ́ pàdé lọ́yọ̀ọ́ Aláàfin ní ọjọ́ Thursday.
Dìbò.
Ẹgbẹ́ ẹni yín dání àti bọ́ọ̀sì fọyín. Tá a bá ti jáde ní ọjọ́ Thursday, a máa shut down everywhere.
Lọ́jọ́ Thursday.
No Yorùbá nation, no Christmas. No Biafra, no Christmas.
Tó bá ṣe.
No Yorùbá nation,
No Christmas.
No Biafra.
No Christmas.
Ẹ jẹ́ kẹ́ máa gbọ́ bá náà.
Ẹ jẹ́ kí
No election. Kò síbò.
Kò sí election.
Ìtọ́jú ẹ bá rí lọ́jọ́ bò.
Ẹ̀rọ ìtọ́jú ẹ̀ bá ti rí.
Ìbò wo ni wọ́n dì fún ọ̀pàyàn?
Èdè àti dì kí làbí dà?
Eléyìí tẹ́ ti dì kí ló dà?
Àbí dà kankan.
Eléyìí tẹ́ ti dì kí ló fi gbà?
Kí làbí dà? Àbí dà kankan.
Ẹ̀gbọ́n, àwọn kan tiẹ̀ sọ pé ká ní ká jẹ́ kí Yorùbá ṣe. Ẹ jọ, Ọbásanjọ́ mọ̀ ló ATS.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ṣínbàjò náà mọ̀ ló ATS as vice president. Ẹ jọ, kí ni wọ́n mú bọ̀ mbẹ̀?
Bó mú kankan bọ̀.
Ẹ wò ó, wọ́n làwọn ṣe kínní ẹ̀wọ̀n lulẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n láwọn tún ṣe kejì, àwọn lulẹ̀.
Ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ̀ lẹ́ẹ̀kẹta.
Wọ́n láwọn ṣe kẹta, àwọn lulẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èmi wọ́n ní kí wọ́n wá ṣẹlẹ̀ kẹrin, wọ́n já sọ̀rọ̀ ni.
Wàhálà ẹ̀rọ ni.
Ẹ̀yin ọmọ Yorùbá.
Kò síbò.
Kò síbò 2023.
Kò síbò 2023.
Òmìnira Yorùbá la fẹ́.
Ẹ̀yin mọ̀mọ́ sọ fáwọn ọmọ yín.
Ní kọ́lọ́ṣèlú má ṣe
Orí burúkú o. Ẹ̀dá bá wà rù kọ́ jáde. Òun tójú ẹ̀ bá ti rí tọ̀. Orí nìyẹn o. Yorùbá ní gbogbo wa o. Àní gbogbo ọlọ́jọ́ lọ o.
Àní ká má dẹ́tẹ̀ bọ́ láti
Àní dẹ́tẹ̀ ọlọ́jọ́ lọ.
Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ ìyá àgbà lára Sunday Ìgbòho Adéyẹmọ.
Ẹ pàdé Sunday Adéyẹmọ Ìgbòho ṣá ní Ọ̀yọ́ Aláàfin ní ọjọ́ Thursday. Ẹlòmíín gbé lọ́wọ́ wá pé bolówó ẹ mọ̀ wọ́rí.
Ó set.
Ẹ ṣàrí tí ó yọ jáde láwọn sọ́mọ̀.
Lọ́jọ́ ó ti lé.
Owó di Jésù sí wa lọ́wọ́ ni.
Wàhálà.
Á jáde láwọn sọ́mọ̀. Á yà wọ́n lẹ́nu.
Ajé.
Ẹ pàdé wa lọ́yọ̀ọ́ Aláàfin lọ́jọ́ Thursday.
Ọ̀yọ́ Aláàfin.
Ẹgbẹ́ ẹni yín dání.
Ẹni ẹgbẹ́ ẹni.
Ẹ mú búrọ́ọ̀sì fọyín yín dání.
Búrọ́ọ̀sì dání.
Oúnjẹ wà ń bẹ̀ lọ́fẹ̀ẹ́.
A máa jẹ lọ́fẹ̀ẹ́.
Bàbá ti jáde lọ́jọ́ Thursday.
Bàbá jáde Thursday.
Àmọ́jọ́ tá ti padà o.
Táàtì wọlé mọ́ o. Tá a bá pa ní sọ̀rọ̀ àní wọlé mọ́ o.
Nation.
Tá a bá pa ní sọ̀rọ̀ àní wọlé mọ́ o. Kò sí bó 2023 o. Ẹni bá jáde gómìnà bá rí orí nìyẹn o. Èyí náà ti ń bí ọdún sọ̀rọ̀ kí la fi dà. Èyí náà ti ń bí aṣọ kí la fi dà. Kí la fi dà.
Ẹlòmíì sọ fún yín pé
Election in Yorùbá land again.
ẹjẹ́ tó ń débẹ̀
Àfẹ́ PDP, àfẹ́ PDP,
kò lè gbìyànjú sí i.
Yorùbá ti jáde tó báyìí.
Ọmọ Yorùbá ẹ̀jẹ̀ ẹ̀tọ́ wa.
Yorùbá ti jáde tó báyìí.
Dípò tó wáyé.
Yorùbá ti ṣe tán.
Àwọn ìyá wa tó yẹ kí wọ́n máa sinmi lé.
Tó wá jókòó sí ṣọ́ọ̀bù ló ń ta ọjà. Tòbí tọ́mọ bá rí iṣẹ́ lọ́mọ tọ́jú ìyá rẹ̀. Tòbí tọ́mọ bá rí iṣẹ́ tó ń gba sálárì lọ́mọ ó ṣe dáadáa.
Kò sọ́lọ̀ ṣọ́ ẹ.
Ọ̀gbà tí ò sówó fọ́mọ.
Kò sọ́lọ̀ ṣọ́ ẹ.
Kí ni ìyá ó jẹ?
Ẹni bá sì wù kó jáde.
Ọmọ bí òkú máa tí ó jẹ, wọ́n ní ìyá fẹ́ jẹ gan.
Ìtọ́jú ẹ̀ bá rí tọ̀.
Ẹ̀yin ọmọ Yorùbá, ó tó gẹ́ ráìsì wọn àárà bẹ́ẹ̀.
Ilé ti yá o. Ṣé bẹ́ẹ̀ ni?
Epo wọn àárà bẹ́ẹ̀.
Àárà bẹ́ẹ̀.
Ẹ ní pé ìyá yẹn mọ́ wa lára ni.
Ìyá ti yá.
Ṣé torí pé ajá lọ́wọ́ dúdú?
Ó ti di lóríkì.
Àwọn wa ló dúdú, ọpọlọ wa ò dúdú.
Ọpọlọ wa dúdú náà.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ á sọ fún wọn pé àṣe mọ́.
Bẹ́ẹ̀ ni. Ẹja sọ fún wọn. Ẹja tí wọ́n mọ̀.
Kì í ṣe tipátipá la fi ń fẹ́yàwó.
Bẹ́ẹ̀ ni o.
Ìyàwó tá a bá fẹ́ dédè wo òyìnbó wa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, kí làwọn ìyàwó ó ti ká ṣe?
Bẹ́ẹ̀ ni.
Ẹnì àtúká.
Àtúntà ni.
Orílẹ̀-èdè Nàìjíríà, foundation ẹ̀ ti wọ́.
Foundation ti wọ́.
Ilé tí foundation ẹ̀ ò bá dáa, kí lẹ máa ní kí wọ́n ṣe?
Tí ò bá dáa. Bẹ́ẹ̀ ni.
Ẹ máa ní kí wọ́n wọlé náà palẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kí wọ́n tún foundation yẹn kọ́.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n ò bá ṣe bẹ́ẹ̀, ọjọ́ tí lédè ò bá wó pawó, kò sẹ́ni tí ó mọ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Kò sẹ́ni tí ó mọ̀.
Foundation náà ti wó.
Foundation ti wó.
Foundation ti wó. Ẹ jẹ́ jọ wó foundation ẹ jẹ́ jọ pawọ́ pọ̀.
Foundation ti wó. Ẹja jọ wó.
Kò sí tó lóṣèlú fẹ́ fi wá ṣe o.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá bẹ̀rù kankan àní gbójú síta.
Bẹ́ẹ̀ ni.
Àwọn sọ fún yín tó fi ń lórí 2023, ẹ fara mọ́.
Ẹ má jáde dìbò.
2023, no election.
Kò síbò.
Àwọn òṣèlú tó lówó.
Bẹ́ẹ̀ ni.
Àṣẹ́lẹ̀ torí 2,000.
Àjáde torí owó.
Àjáde torí 3,000.
Àjáde torí owó.
Àjáde torí ọmọ wa.
Àwọn ìsọfún yín.
Àjáde torí ayé tiwa ni.
Bẹ́ẹ̀ ni.
À ń jáde torí àwọn ọ̀rẹ́ wa ni.
Torí àwọn ọ̀la wa.
Àwọn strike táwọn ọmọ wa ti ṣe.
Ẹ̀yin o.
Ẹ̀wọ̀n oṣù tó fi wà lé fún strike.
Lọ́yọ̀ kó yọ̀.
Àwọn òmùgọ̀ má ti gbàgbé.
Wàhálà.
Campaign ló mọ̀ ń ṣe.
Campaign mọ̀tòtò.
Àwọn àpàyàn lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Àwọn òpònú mà ti gbàgbé.
Wọ́n ti gbàgbé.
Campaign ló máa ń ṣe.
Campaign ni o.
Ẹ wo gbogbo àwọn olówó wa.
Ẹwà olówó wọ́n wà ní London.
Wọ́n wà ní London. Wọ́n láwọn fẹ́ dá iléeṣẹ́ lẹ̀ sílẹ̀ Yorùbá.
Wọ́n láwọn fẹ́ dá iléeṣẹ́ Yorùbá.
Ọ̀pọ̀lọpọ̀ wọn náà ti pa.
Wọ́n ti pa wọ́n.
Àwọn olówó wa, ìlú mọ̀ ń bá wà ẹ̀rù ń bà wọ́n àti wọlé.
Ẹ̀rù Jẹ́ kò ṣe
Ẹ̀ jẹ́ ká palẹ̀ wa.
Ẹjọ́ palẹ̀ wa.
Ẹ jẹ́ ká palẹ̀ wa.
Ẹjọ́ palẹ̀ wa.
Ọkàn wọn lè balẹ̀.
Ẹjọ́ kan wọ́n palẹ̀.
Wọ́n lè wá dá iléeṣẹ́ lẹ̀ fún wa lé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ọmọ Yorùbá.
Ẹ̀yin ọmọ Yorùbá.
Ẹ jẹ́ pàdé lọ́yọ̀ọ́ Aláàfin.
Ẹjọ́ pàdé lọ́yọ̀ọ́.
Ní ọjọ́ Àlàmísì.
Àmọ́ sọ́kà rẹ̀.
Ọjọ́ Tọ́ọ̀dé.
Ọ̀yọ́ State.
Ọjọ́ náà ní gbogbo ilẹ̀ Yorùbá.
Pátápátá.
Wọ́n bẹ̀rẹ̀ láti máa shut down.
Bẹ́ẹ̀ ni.
Another answer ń bọ̀ lọ́nà.
Ìbọ̀.
Ìwọ tó bá wá ya wèrè.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ tó sọ pé oṣooṣù burúkú.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dènà kò wá lójú ọ̀nà.
Wọ́n dènà dè wá o.
Ẹnu wa bá ń kọjá ń bí ìsìn.
Bẹ́ẹ̀ ni.
Àgbébọn dání.
Àgbébọn dání.
Àgbàdà dání.
Àgbàdà dání.
Àgbógbò dání.
Àgbógbò dání.
Àti orílẹ̀-èdè wa ló wà lọ́wọ́ wa.
Àṣẹ lórí Ọlọ́run wa o.
Ìwọ tó bá wá fẹ́ ṣòfò tọmọtọmọ.
Bẹ́ẹ̀ ni.
Ní kó wá dojú ìjà kọ wá.
Wá dojú ìjà kọ wá o.
Ìwọ ọlọ́pàá tí ẹ fẹ́ ṣerú kú.
Bẹ́ẹ̀ ni.
Ní kó gbé ìbọn kó wá dojú ìjà kọ wá.
Kó gbé jáde.
Ikú ò ní pa wa.
Ikú ò ní pa wá.
Àwọn ò ní ṣẹ̀sín.
A ní ṣẹ̀sín.
Àwọn ò ní táyé tí wọn ò ní ta.
Bẹ́ẹ̀ ni.
Àní ṣerú kú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ á gba òmìnira ara wa. Gbóòsà.
No election in Yorùbá land. We don't want them again. Bó ṣe máa jẹ́ nìyẹn. Àwọn ìdìbò mọ́ nílẹ̀ Yorùbá. Àti bínú tán. Àwọn ẹsẹ̀ lóṣèlú o. Àdìbò mọ́ ní tá a fẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Ìwọ tó bá jáde ń gbàgbọ́. Ìtọ́jú ẹ bá rí fara mọ́. Ọ̀ọ́dìbò mọ́. Kò sí ìdájọ́ 2023. Orílẹ̀-èdè Yorùbá la fẹ́. Orílẹ̀-èdè Yorùbá la fẹ́. Orílẹ̀-èdè Yorùbá la fẹ́. Àfẹ́ ìbò mọ́. Àfẹ́ ìjọba mọ́. Ilẹ̀ Oòduà fẹ́ dá dúró. Ilẹ̀ Yorùbá fẹ́ dá dúró. Àgbàkẹ́ ni wọ́n sọ̀rọ̀ mọ́.
Yorùbá nation. No going back ni o. No going back ni o.
Ó mi gbòòrò títì. Ọjọ́ Thursday ní Ọ̀yọ́ Aláàfin, ó mi gbòòrò títì.
Yóò mì ìgboro títì. Ẹ pàdé alẹ́ yẹn lọ́tọ̀ ọ̀gbìn, a máa ṣọ́dọ̀ àwọn state. Bó ṣe máa jẹ́ nìyẹn. Ọmọ abẹ́rẹ́ ọmọ yóò mì ìgboro títì o.
Yóò mì ìgboro títì ní ìlú Ọ̀yọ́ Aláàfin, ẹ pàdé wa lọ́jọ́ Thursday.
Kò sẹ́lẹ̀ ṣe 2023 o. Ẹni bá rẹ̀ ti jáde tójú ọba rí tọ̀.
Ó fara mọ́.
Èkìtì.
Ẹ pàdé wọn lọ́yọ̀ọ́ Aláàfin lọ́jọ́.
Ẹ pàdé wa lọ́yọ̀ọ́ Aláàfin lọ́jọ́ Thursday.
Thursday yìí.
Afẹ́ṣe lọ́wọ́ o.
Ẹ pàdé wọn lọ́yọ̀ọ́ Aláàfin.
Ẹ pàdé wa lọ́jọ́ Thursday lọ́yọ̀ọ́. Ó máa sẹ́ẹ̀tì.
Ẹlòmíín béèrè ṣé kò ó ti dé. Yóò yà yín lẹ́nu jáde àwọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ fẹ́ pàdé wa lọ́yọ̀ọ́ Aláàfin lọ́jọ́
Ẹ pàdé wa lọ́yọ̀ọ́ Aláàfin lọ́jọ́ Thursday. Ó máa sẹ́ẹ̀tì. Ó máa sẹ́ẹ̀tì pa.
A kọ orin àsíá orílẹ̀-èdè Yorùbá ní oríta tí a wà yìí.
Akẹ́kọ̀ọ́ Yorùbá Nation Anthem.
Orin àsíá orílẹ̀-èdè Yorùbá
lórí tata wà yìí.
Pàdé wa ní Ọ̀yọ́ Aláàfin lọ́jọ́ Thursday.
Lọ́dún tó ń bọ̀. Ẹ̀yin bàbá, ẹ sọ fáwọn ọmọ yín.
Ìwọ tó bá ń bọ̀ lọ́yọ̀ọ́ Aláàfin.
Ẹ sọ fáwọn ọmọ yín.
Ẹgbẹ́ ẹni dání, ẹ mú búrọ́ọ̀ṣì yín dání. Tá bá ti jáde ní Thursday.
Àtúwọlé mọ́.
Àtúwọlé mọ́.
Bẹ́ẹ̀ni, táàbù pa.
Gbogbo ibi tí a ti máa set boundary wa.
Bẹ́ẹ̀ni, ó nu. Bẹ́ẹ̀ni.
Ẹ kú ìmúra.
Ẹ sọ fún àwọn ọmọ yín.
Adéyẹmọ Ìgbòho ṣá.
Tó mọ̀ jáde o. Ọjọ́ jáde ìtọ́jú rẹ̀ bá rí tọ̀.
Ìtọ́jú wọn bá rí lọ́jọ́ òbò kí wọ́n fara mọ́.
Faramọ́ ni o. Ẹ dákun, ẹ jẹ́ ká dìde. Ẹ jẹ́ ká pọ́n orílẹ̀ Yorùbá lé.
Iṣẹ́ wa fúnlẹ̀ wa.
Wá fúnlẹ̀ wá.
Fún ilẹ̀ ìbí wa.
Ìbí wa.
Àgbéga àgbéga.
Gbéga fàyè rí. Bọ̀ wá ní pé bá ṣe bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Yorùbá Nation! Yorùbá Nation! Yorùbá Nation! Ìgbòho! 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 Ìgbòho!
Ẹ jẹ́ a máa lọ ní wọ́rọ́wọ́. Àìṣe ní jàgídíjàgan, ẹ jẹ́ a máa lọ ní wọ́rọ́wọ́. Ẹ pàdé wa ní Ọ̀yọ́ Aláàfin lọ́jọ́ Thursday. Ìwọ tó bá ní ìfọwọ́ dání lọ mú bọ̀.
Abẹ́ṣẹ́gun ọ̀rẹ́ kù.
Ìwọ tó bá ní eégún nínú ẹgbẹ́ bọ̀.
Lọ́jọ́ Thursday. Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ àwọn òbí sójà ó ṣe wá fìbọn wá ká wa mọ́bẹ̀ lọ́jọ́ náà.
Ọlọ́run. Bó ṣe máa tó nìyẹn. Yorùbá Nation ló gbé ibà. Biafra lọ, Yorùbá lọ.
No Yorùbá Nation, no peace march.
Kò sẹ́lẹ̀ ṣó o. Ẹ má jẹ́ kó tẹ̀ yìí o.
No Biafra, no
Kò sẹ́lẹ̀ ṣó o. Kò sẹ́lẹ̀ ṣó o.
Ibo.
Kò sẹ́lẹ̀ ṣó 2023 o.
Ibo 2020.
Ẹ má jẹ́ kó tẹ̀ yìí o. Kò sẹ́lẹ̀ ṣó o.
Ẹ bá lẹ fẹ́ dìbò, àwọn ò jáde.
Ọlọ́run ti fún wa ṣe.
Ẹ bá lẹ fẹ́ dìbò, àwọn ò
Àmì ìdìbò ọ̀sẹ̀ nínú gbogbo fún wa náà.
Ìtọ́jú ẹ bá rí fara mọ́.
Ètòjú ẹ bá rí ọmọ ẹ̀ fara mọ́ ni.
Ọdún tẹ ìmúyẹ oṣù tẹ ló ń lé.
Èyí tá a ti dì kí la fi dà? Èyí tá a ti dì kí la fi dà? Kí la fi dà? Èyí tá a ti dì kí la fi dà? Sáà fi lọ́wọ́ ni. Ìbò tá a ti dì kí la fi dà? Kí la fi dà? Àfikún àkókò náà. Àfikún àkókò náà.
Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa.
No election.
Ẹ má jẹ́ kí wọ́n fi ẹ̀rù ogun bà wá. Ẹ má jẹ́ kí wọ́n dẹ́rù ogun bà wá.
Ẹ má jẹ́ kó dẹ́rù ogun bà yín o.
Ìran wa ò kí ń jagun bí ẹrú.
Bẹ́ẹ̀ni.
Ọba ní Yorùbá.
Yorùbá lọ.
Ẹ má jẹ́ dẹ́rù ogun bà wá. Ẹni tó bẹ̀rù ogun, ẹni tí ó bẹ̀rù ogun ni
Gbòòrò tuntun ọmọ Adéyẹmọ ló kàn gbòòrò tuntun.
Ò lè kó
Ó tún padà ìgbòho ìgbà.
Wọn ò lè pa gbogbo wa tán.
Ọ̀rọ̀ tí a tuntun.
Yorùbá Nation no going back. Àdìbò mọ́.
No election in Yorùbá land. 2023, wọ́n jáde dìbò. Tó o bá jáde tójú ọba rí orí inú.
Àdìbò mọ́.
Ojú ọba rí orí inú.
Àdìbò.
Bó ṣe máa.
Jẹ́ nìyẹn. Lọ́kì ìdúró ti ti bàbá tó yẹ mọ́. Lókè ìdúró ti ti. Káàbọ̀ yẹ. Kò sí election, kò sí election, kò sí election
No election in 2023.
No election, no election.
Ẹgbẹ̀tọ́ yín kí wọ́n bá dìbò. Bí wọ́n bá ti dìbò tán, wọ́n kúkú yà jẹ yín ni.
Èyí tá a ti dìbò yìí dà.
Kù díẹ̀ díẹ̀ láti dìbò yìí lójú. Gbogbo ìbò tẹ́ fi ń dì kí náà fi dà. Gbogbo nǹkan tẹ́ fi ń tẹ̀ kí ló yàtọ̀. Ìyà ló tún jẹ yín sí lójoojúmọ́. Ẹ̀yin ọmọ Yorùbá.
Ẹ má jáde fún bòrò. Ẹ má jáde fún bòrò.
Ẹ má jẹ́ káwọn jìyà mọ́.
No going back. No going back.
Ẹ má jáde fún bòrò.
Àwọn ọ̀rọ̀ ọmọ kọ́ra jáde àbójú mi.
Ìbò bá ti dì kí la fi dà.
Kò sí ìta fi dà.
Ìbò bá ti dì kí la fi dà. Kò sẹ́yìn ẹ̀ṣẹ̀ 2023. Àwọn àjọ tó lé ojú ara wa, àjọ máa dúró tó ni.
Gbogbo wọn ò ní solution lọ́wọ́.
Ẹ bó ṣe máa jẹ́ nìyẹn. Ìbò bá ti dì kí la fi dà. Èyí bá ti dì sẹ́yìn kí la fi dà.
Solution náà ni Yorùbá nation.
Kí la fi dà? Kí la fi dà? Kí la fi dà?
Solution náà Yorùbá nation.
Àwọn fi dà kankan. Ẹlẹ́dàá jáde dìbò lọ́dún 2023.
Bá a ṣe ń tì í nìkan ń lé sí i.
Bẹ́ẹ̀ni.
Koiki Media bringing the world closer to your doorstep.
Bá a ṣe ń tì í ń pọ̀ sí i.
Bẹ́ẹ̀ni.
Rally ń tẹ̀síwájú.
Kò síbò.
Bẹ́ẹ̀ ni,
Kò síbò.
Bàjẹ́ sí i.
síbò làwọn èèyàn wa ń sọ fáwọn aráàlú.
Kò síbò.
Nílẹ̀ Yorùbá.
Ó dé padà, ó dé padà.
Ìgbòho No one Nigeria.
Bẹ́ẹ̀ ni, no more Nigeria, no one Nigeria, Nigeria is a scam.
Ẹjọ́ nílẹ̀ Yorùbá.
But táwọn èèyàn wa ń tẹnu mọ́ nù.
Ẹ̀ka nílẹ̀ Yorùbá.
Yẹ ká fọwọ́sowọ́pọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé, ẹ ṣé sà.
Ẹjọ́ tó yìí àgbà nílẹ̀ Yorùbá ni. Ẹjọ́ ṣé ọpọlọ wa nílẹ̀ Yorùbá ni.
Yóò ní ìgboro tìtì.
Ẹ mọ̀jà olóṣèlú ó tẹ̀ wọ́n lọ́wọ́.
Yóò ní ìgboro tìtì.
Ẹ pàdé wa lọ́yọ̀ọ́ Aláàfin lọ́jọ́ Thursday.
Thank you. Mẹ́ta wà ní máa wáyé Thursday fún bọ̀. Afẹ́ sọ́ta Ọ̀yọ́ State. Afẹ́ sọ́ta ẹ̀.
Ẹ pàdé wa ní Ọ̀yọ́ Aláàfin ní Thursday.
Thursday lọ́yọ̀ Aláàfin. Ẹ
Thursday yìí ni o.
pàdé Sunday Igboho lọ́jọ́ Thursday.
Bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà.
Ó máa nẹ̀.
Wọ́n ní ká pàdé àwọn ní Ọ̀yọ́ Aláàfin lọ́jọ́ Thursday.
Ó máa pa. Èsì ní èdè ní ẹni bíbí.
A máa jẹ́ àṣà orílẹ̀-èdè Yorùbá jáde.
Kò sálẹ̀ iṣẹ́. Bá ti jáde. Ẹgbẹ́ bá ṣe wọ́n ìwọ lọ́mọ o.
Ẹ jẹ́ àjọ wá sí àjọyọ̀ ní Ọ̀yọ́ Aláàfin.
Bó ṣe máa jẹ́ nìyẹn.
Dídí Yorùbá nation ní Ọ̀yọ́ Aláàfin.
A máa dì sílẹ̀.
Ẹni tó bá ń bọ̀ lọ́yọ̀ọ́ Aláàfin, ẹ mú ẹni yín dání, ẹ mú búrọ́ọ̀ṣì yín dání, mú abọ́ tẹ̀sí mọ́ gbóúnjẹ yín dání.
Ẹni búrọ̀ṣì búrọ̀ṣì. Ẹ̀mú abọ́ lọ́wọ́.
Sunday Adéyẹmọ Ìgbòho sọ pé òun kájú ẹ̀.
Eléyìí kájú ẹ̀.
Lórí oúnjẹ òun kájú ẹ̀.
Lórí oúnjẹ òun kájú ẹ̀.
Ètò ààbò òun kájú ẹ̀.
Lórí ètò ààbò òun kájú ẹ̀.
Pàdé lọ́yọ̀ọ́ Aláàfin.
Bẹ́ẹ̀ni.
Ẹjọ́ sówó ni Sunday Adéyẹmọ Ìgbòho ṣàwọ̀ ní ni.
Ṣọwọ́ ni òní ni.
Ẹjọ́ sọ́mọ ní Sunday Ìgbòho òní ni.
Sọ́mọ ni òbí ni.
Ẹjọ́ sọlọ́ṣèlú ló.
Ṣé lóṣèlú ló ṣiṣẹ́ rẹ̀?
Àjọṣe kọ́mẹ́sàn ni òní ni.
Ó ṣe máa jẹ́ nìyẹn.
Ẹjọ́ sọ́kò
Ilé ìlẹ́sọ̀ kò síbò. Kò síbò sẹ̀. Kò síbò. Kò síbò.
kò sípò 2023.
No election in Yorùbá land 2023.
Kò sípò.
Ẹ pàdé wa lọ́jọ́ Thursday.
Ṣé káwọn ìyá wa sọ̀rọ̀?
Ẹ pàdé wa lọ́jọ́ Thursday.
Ẹ pàdé wa lọ́yọ̀ọ́ Aláàfin Thursday. Ẹ pàdé wa ní Ọ̀yọ́ Aláàfin lọ́jọ́ Àlàmísì. Ẹ pàdé Sunday Adéyẹmọ Ìgbòho ní Thursday. Ó rò pé òní wọlé ní ojú ti tì wọ́n.
Ó ti dé padà.
Ojú tì wọ́n.
Ó ti dé padà.
Ẹ pàdé wa lọ́yọ̀ọ́ Aláàfin. Ẹ pàdé wa lọ́yọ̀ọ́ Aláàfin lọ́jọ́ Thursday.
Ẹ jẹ́ ká pàdé lọ́wọ́ Aláàfin lọ́jọ́ Thursday.
Ẹ jẹ́ ẹ mú ẹni yín dání. Ẹ pé pọ́ńtì dání.
Kò sí bò lọ́dún 2023 o. Ìwọ tó bá sì jáde ìtọ́jú ẹ bá rí tọ̀. Kò sí wàhálà. Àpàdà máa sọ fún wa ní. Kò sí bò lọ́dún 2023. Ẹni bá sì ti jáde ìtọ́jú rẹ bá rí.
Ẹ̀yin ọmọ Yorùbá.
Ó sì fara mọ́ ni. Èyí tá a ti ń dì kí la fi dà.
Yorùbá nation la fẹ́.
Èyí tá a ti ń dì láti jẹ́ kí la fi dà. Kí la fi dà.
Yorùbá nation la fẹ́ o.
Àwọn náà rèé. Àwọn ẹgbẹ́ wọn lè pé ẹ̀ sọ́rí o.
Lẹ́kọ̀ọ́. Pẹ̀lú ọmọ ìgbésẹ̀ kan lè àwọn olóṣèlú ń ṣe kàǹpé o.
Sọ́rí o, sọ́rí o.
Bá ṣe ń kúrò ṣe ń kúrò kúrò sára àwọn òbí.
Ìbò 2023. Yorùbá nation la fẹ́. Bó ṣe máa jẹ́ nìyẹn o. Ìgbòho ti dé padà. Ẹ má fọ̀ bó ṣe máa jẹ́.
Lọ́yọ̀ọ́ Aláàfin.
Ẹ pàdé wá Thursday, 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 Thursday.
Ẹni yín dání.
A fẹ́ shut Ọ̀yọ́ State lápapọ̀.
Yorùbá nation no going back.
Tọ́ba wa nífẹ̀ẹ́ olùpàdé wa bẹ̀ o.
Nation la fẹ́.
Tọ́ba nífẹ̀ẹ́ olùpàdé wa bẹ̀.
Lọ́yọ̀ Aláàfin Thursday.
Bó ṣe máa jẹ́ nìyẹn.
Ẹ pàdé wa lọ́yọ̀ Aláàfin Thursday.
Ẹ̀hẹ́n.
Ẹ wá pàdé Sunday Adéyẹmọ.
Bó ṣe máa jẹ́ nìyẹn.
Ẹ wá pàdé Pọfẹsọ Bánjí Akíntóyè.
Bó ṣe máa jẹ́ nìyẹn.
Ẹ wá pàdé ìyàwó Onírìí.
Ẹ̀hẹ́n.
Ẹ wá pàdé wọn Thursday. Ẹgbẹ́ ẹni yín dání àti àwọn bàbá wa. Àti àwọn bàbá wa tí wọ́n kì í ṣe àgbàyà. Àti gbogbo àwọn bàbá wa. Àti gbogbo àwọn ìyá wa. Lọ́balọ́ba, lóyè lóyè. Àti gbogbo yín o. Ní oríta tí a wà, ìwọ tí o bá jẹ́ ọmọ kan tó kì í ṣe ọmọ àlè ilẹ̀ Yorùbá. A máa ka àsíá orílẹ̀-èdè Yorùbá níbi tí a wà yìí. Màá rọ̀ kí o fi ọwọ́ ẹ̀ sí àyà rẹ.
Ìwọ tó bá fọ́ jáde.
Ìwọ tí o bá jẹ́ ọmọ àlè, o lè gbójú pamọ́, kò sí tó kàn wá. A ti gbójú wa síta, kò sí tó fẹ́ ṣẹlẹ̀.
Thursday.
Ẹni tó máa kú ló máa kú. Ẹni tó máa kù ló kù. Àwọn ò sì ní kú. Gbogbo àwọn ọmọ ta kó jáde lápò wọlé. Kò sí tí ó ṣe wá.
A fẹ́ ka Yorùbá National Anthem.
A kọ orin àsíá orílẹ̀-èdè Yorùbá.
Ẹ jẹ́ àkà Yorùbá Nation National Anthem.
Ẹ jẹ́ kí a dúró bí tí a wà.
Ẹ pàdé wá Thursday Ìbàdàn, a fẹ́ shut down Ọ̀yọ́ State.
Ó yẹ bá a play.
Bó ṣe máa jẹ́ nìyẹn. Ìgbòho ti dé padà.
Ẹ dá everywhere dúró.
National Anthem.
Ẹ dá everywhere dúró.
National Anthem.
Àwọn ọmọ àlè tó wà.
Yorùbá Nation National Anthem. We don't want them again.
Ẹgbẹ́ lóun ẹ̀ tí ìdá wọn, àwọn ọmọ àlè yẹn sì ń kọjá o.
Bó ṣe máa jẹ́.
Àní káwọn ọmọ àlè lọ gbẹ̀yìn kùnlé. Ó yẹ bá wa play àsíá, ẹjọ́ ẹjọ́, ẹ bá wa
A wà ní
Ẹ bá play national anthem wọn.
play àsíá.
Ìtàkì bus stop, Ìtàkì nílùú Ògbómọ̀ṣọ́.
Iṣẹ́ wa fúnlẹ̀ wa.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá,
Ìtàkì bus stop l'Ógbómọ̀ṣọ́ la wà báyìí.
Fún ilẹ̀ ìbí wa.
orílẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí.
Kágbéga. Kágbéga. Kágbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé
Ìgbàgbọ́ wa ni pé pàṣẹ bẹ̀rù làbọ̀ mọ́.
bí a ṣe bí ẹrú la bí ọmọ. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́.
Iṣẹ́ ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá.
Ká ṣiṣẹ́ ká jọ là. Ìṣọ̀kan àti òmìnira
Ìṣọ̀kan àtòmìnira ẹ jẹ́ ká máa lépa.
ní kí ẹ jẹ́ kí a lépa. Ká máa tẹ̀síwájú pọ̀pọ̀ ire.
Tẹ̀síwájú ọ̀pọ̀ ire kí wọ́n tó ń tó dára.
Àtòhun tó bá dára. Ọmọ Oòduà dìde
Ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ.
sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀
Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
ògo ilẹ̀ adúláwọ̀. Yorùbá nation! Yorùbá nation!
A wà ní Takí bus stop nílùú Ògbómọ̀ṣọ́.
Igbó! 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 Kirikiri gbogbo. Ẹ̀yin tá a bá jọmọ Yorùbá tòótọ́, tẹ faramọ́ Yorùbá tòótọ́. Ẹ sọ pé mi ò ní ṣòfò. Ẹlẹ́yìn tèmi ò ní ta. Ẹni mi ní kú sóko ẹrú. Eléyìí náà ó di ọ̀gá.
Èmi ló di
Ẹni
Koiki Media bring
ọ̀gá.
mi ò ní ṣerú kú.
the world closer to your doorstep.
Èmi ò ní ṣerú kú.
Ẹni mi ò ní ṣerú kú.
Èmi ò ní ṣerú kú.
Ọmọ mi ò ní ṣiṣẹ́ lásán.
Ọmọ mi ò ní ṣiṣẹ́ lásán.
Ìyàwó yẹ kí wọ́n máa sinmi lé ni. Ìgbà táwọn ò bá ríṣẹ́ kò ní yàrá láti bá kú.
Àwọn ọmọ lókè ìgboro ti ṣe
Ẹ̀yin ọmọ Yorùbá, má tàn yín jẹ mọ́.
kẹ̀kẹ́ nìyẹn.
Má tàn yín jẹ mọ́, ẹ̀yin ọmọ Yorùbá.
Tó kọjá àti ẹ̀rọ
2023 kò sílò.
sẹ́lẹ̀ṣẹ̀
Ẹni tó bá fẹ́ parẹ́ ẹ̀ ní kó jáde.
ọlọ́.
Àwọn ò ní kẹ́dùn anybody.
Àwọn aráàlú ń sọ pé kò sí ìbò. Àwọn aráàlú ní pé 2023 o, kò sí ìbò. Ẹ bá máa share broadcast yìí. Koiki Media bring the world closer to your doorstep.
Àwọn òbólóṣèlú ṣe o.
Ìjà ṣe sùúrù fún wọn. Wọ́n lè pàṣẹ wọn báyìí. No going back, no going back.
Ayé mi ò ní tàbí èmi àfẹ́tà o. Ayé mi ò ní tàbí èmi àfẹ́tà o.
Ní sọmọ orí ẹgbẹ́ mi.
Ò ní sẹ́rú ẹgbẹ́ mi o.
Ní sẹ́rú ẹgbẹ́ mi.
Mi ò ní sẹ́rú ẹgbẹ́ mi o.
Iṣẹ́ ọwọ́ mi.
Mi ò ní sẹ́rú ẹgbẹ́ mi o.
Iṣẹ́ ọwọ́ mi.
Màá jèrè iṣẹ́ ọwọ́ mi o.
Yorùbá nation la fẹ́.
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 Kò sí election 2023.
Ẹni bá jáde.
Ìwọ́n tó bá ti jáde tó bí ẹ bá rí tẹ̀.
Faramọ́.
Faramọ́ ni o. Òjò bẹ́ẹ̀ lọ. Ìgbòho ti tó padà. Thursday, a máa shut Ọ̀yọ́ State down. Bó ṣe máa tó nìyẹn.
Ẹ̀jẹ̀ pàdé nílùú Ọ̀yọ́ Aláàfin lọ́jọ́
Ẹ̀jẹ̀ pàdé lọ́yọ̀ọ́. Bó ṣe máa jẹ́ nìyẹn.
Ẹ̀jẹ̀ pàdé lọ́yọ̀ọ́ Aláàfin lọ́jọ́ Thursday.
Ọmọ tó yẹ mọ́ yóò lè dé
Ìwọ́n tó bá lẹ́gùn lé gbégún ẹ̀ jáde. Gbogbo òòṣà tó bá nílé gbé wá sọ́yọ́ Aláàfin lọ́jọ́ Thursday.
Ọ̀gá mi, ẹ wá sà.
Wọ́n pàdé ti Sunday Adéyẹmọ Ìgbòho Èyí tí ó ṣẹlẹ̀, èyí tí ó bá ṣẹlẹ̀, èyí tí ó ṣẹlẹ̀ lójú wa lọ́jọ́ náà.
Ẹ káàárọ̀ sà. Kò ní bàjẹ́ sà. Ẹ ṣé sà. Ẹ wá mà. Yes ma. Ẹ ṣé mà.
Ẹ̀yin tẹ́ láṣọ, ẹ̀yin tẹ́ láṣọ eégún,
The Yorùbá nation is not going back.
ẹ̀yin tẹ́ láṣọ eégún, ẹ wọ̀ wá.
No Yorùbá nation, no Christmas.
No Yorùbá nation, no Christmas celebration.
No Christmas celebration.
No Biafra, no Christmas celebration.
No Biafra bó ṣe máa jẹ́ nìyẹn. Ẹ gbà bẹ́ẹ̀. A ní dìbò lọ́dún tó ń bọ̀ sẹ́.
Ẹ̀yin tẹ́ bá láṣọ eégún, ẹ mú wá sọ́yọ́.
Á jọ mẹ́ta bí owó ni. Biafra ń lọ, Yorùbá ń lọ, bó ṣe máa jẹ́ nìyẹn.
Ẹ̀yin tẹ́ bá láṣọ eégún, ẹ mú wá sọ́yọ́. Oríṣiríṣi
Aláì.
ní kẹ́ kó wá.
Biafra ń lọ, Yorùbá ń lọ.
Gbogbo ohun tẹ́ nílò, gbogbo ẹ̀ ní kẹ́ kó wá.
Biafra ń lọ, Yorùbá ń lọ.
Nítorí pé Ọ̀yọ́ yẹn o, á
Biafra ń lọ, Yorùbá ń lọ.
Tó ra pizza yẹn sùn, yóò máa 200,000 above.
dúró títí ni.
Biafra ń lọ, Yorùbá ń lọ.
Ẹ bá máa share broadcast
Ẹ lọ pèrè nípa jẹnẹrétọ̀ lè ṣe jẹnẹrétọ̀.
Ṣakí la wà nílùú Ògbómọ̀ṣọ́.
Biafra ń lọ, Yorùbá ń lọ. Biafra ń lọ, Yorùbá ń lọ. Ìyá ti tó dé sà, dádì, ìyá ti tó. Ìyá ti tó dé. Biafra ń lọ, Yorùbá ń lọ. A ní sinmi láti gba orílẹ̀-èdè wa fún ọ. Kòdì síbẹ̀ lọ́dún sí mọ̀, kò sí election. Biafra ń lọ, Biafra. Biafra náà ń lọ, àjọ ń lọ ni.
Kò síbò. Kò síbò. 2023, no election in Yorùbá land.
2023, no election. No election in Yorùbá land.
2023 kò sí nílẹ̀ Yorùbá.
No election in Yorùbá land. Bó ṣe máa jẹ́ nìyẹn.
Ẹ má jẹ́ fọlọ́ṣèlú ó tàn yín jẹ mọ́. Kò síbò.
Kò sẹ́ni tí ọ̀lẹ́ni tó fẹ́ràn náà àwọn olóṣèlú yẹn. Kò sẹ́ni tí ọ̀lẹ́ni tó fẹ́ràn, èmi gẹ́lẹ́ni tí mo fẹ́ràn. Àmọ́ àní dìbò. Torí ọjọ́ ọ̀la àwọn ọmọ tèmi lèmi jà fún. Ọjọ́ ọ̀la àwọn ọmọ tèmi lèmi jà fún. Bẹ́ẹ̀ni. No election in Yorùbá land.
Ẹ jẹ́ á túyàyà síta
No election in Yorùbá land.
tó bá ti dijọ́ Thursday nílùú Ọ̀yọ́.
No election in Yorùbá land. Bó ṣe máa jẹ́ nìyẹn.
Ẹ jẹ́ á túyàyà síta.
Tó bá dẹ̀ jáde dìbò, ìtọ́jú ẹ bá ti rí tẹ̀.
Fara mọ́.
Koiki Media bring
Kò jù bẹ́ẹ̀ lọ.
A ní dúró ìtẹ́jú kan.
the world closer to your doorstep.
A ní káàánú.
Today is 20th of December 2020.
Àwọn tó ti ká àti lejú pa. Tó ti kálá.
Bá a máa ṣí broadcast. Àti káàkiri ìlú Ògbómọ̀ṣọ́ láti òwúrọ̀ òní láti káàkiri
Lọ́jọ́ Thursday, ẹ pàdé wa lọ́yọ̀ Aláàfin Mega Rally.
nílùú Ògbómọ̀ṣọ́.
A máa shut down Ọ̀yọ́ State. A jẹ́ kó mọ̀ bó ṣe ń lọ.
A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó fún wa ní ìwọ́de ṣe.
Kò ṣeré. Ọlá kò ní bàjẹ́.
Bá a máa share, bá a máa share.
Ẹja jáde lọ́pọ̀lọpọ̀.
Yorùbá nation no going back.
No going back làwọn èèyàn wá ń sọ.
No election in Yorùbá land again.
Wọ́n ní no going back.
Kò sígbà tá à ní kú.
Bá a máa share broadcast.
Bẹ́ẹ̀ni, ẹ mọ̀jà sákòǹkò.
Irú ikú tí ó pa wá là mọ̀.
Biafra, Biafra, Biafra ń lọ, Yorùbá ń lọ, bó ṣe máa jẹ́.
Ọlọ́run ní jẹ́ kú àìsàn. Kò síkú tí ó pààyàn
Bẹ́ẹ̀ni.
tí ò ní pààyàn. Bó o sá fún kúrò ọ̀la, lásìkò bá tó, ó gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra o. Ọ̀pọ̀lọpọ̀ ìjọba bá a lọ díẹ̀díẹ̀.
Bàbá ọlọ́pàá ìjọba máa lọ.
Àwọn èèyàn wá wà lẹ́yìn.
Ẹ jẹ́ ká máa lọ jọ.
Orí òkè la wà.
Kò sẹ́ni tí èmi olóṣèlú tó fẹ́ràn. Èmi gẹ́gẹ́ olóṣèlú tí mo fẹ́ràn. Àmọ́ nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa, àwọn àbáwá jìyà. Èmi náà ti ń jìyà kó tó wá tọ́mọ sínú ìyà. Ṣé o lórí ẹ̀ nísà? Ọlọ́run sì fún wa ṣe. Ọlọ́run sì fún wa ṣe.
Ṣé àmọ̀ ìgbà tí wọ́n kọrin Nàìjíríà jàgàjàgà? Àwọn ìgbà tí wọ́n kọrin yẹn, pé Nàìjíríà ti di jàgàjàgà ó ti pẹ́. Kí ló dé tí òsì dáadáa láti?
Àwọn èèyàn wà lẹ́yìn.
Bàbá ọlọ́pàá, ẹ ṣe bàbá ọlọ́pàá.
Àwọn lè kan dúró kó ṣe wọ́n.
Ẹ ṣe bàbá ọlọ́pàá. Ẹ ṣe bàbá ọlọ́pàá. Ẹ ṣe bàbá ọlọ́pàá.
Ẹ sọ pé káyé orí káyé orí bí ayé Nàìjíríà sórí kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ sọ bẹ́ẹ̀ fún wọn. Tọ́ọ̀sì ẹ pàdé wa lọ́wọ́ Ọ̀yọ́ Aláàfin. Ibẹ̀ láti máa ṣe mẹ́gà ní Ọ̀yọ́ State. A máa shut down Ọ̀yọ́ State generally. A máa shut down Ọ̀yọ́ State. Ọjọ́ ìwọ̀n àwọn pàdé mẹ́gà rally.
Kọ́ dúró dè wọ́n, kọ́ dúró dè wọ́n.
Ọ̀gá mi, ẹ lọ́kọ̀ fún mi bí ọkọ̀.
Ìyà tí ó jẹ́ yóò ẹjọ́ sílẹ̀ ẹjọ́.
Torí Ọlọ́run. Bó ṣe máa jẹ́ nìyẹn yóò bá lọ.
Wọ́n ní kí a máa lọ síbi tá a ti bẹ̀rẹ̀.
Ọ̀gá mi.
Ẹ lọ máa lọ bàbá díẹ̀ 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 díẹ̀.
Ṣe ṣe ṣe.
Ìkẹta nínú ìjà ọ̀gbọ́ ẹni lọ́wọ́ ṣe ìbò ọ̀dájú ọmọ akẹ́yẹ.
Oríta náírà straight. Oríta náírà straight. Oríta náírà. Àwọn alálẹ̀ Yorùbá ó tì wá lẹ́yìn. Yorùbá pọ̀ lóko orílẹ̀. Ọdún tá a wà yìí náà sí. Ọdún tá a wà yìí náà sí. Ọdún wa tẹ̀sí. Àlàáfíà ìnáwó mi bí àlàáfíà ti wọ́n Nàìjíríà o. Èmi ò ní ṣòfò. Èmi ò ní ṣòfò.
Ẹjẹ́ pàdé lóyún Aláàfin lọ́jọ́
Thursday, ẹ gbáradì.
Ẹgbẹ́ ẹni yín dání.
A fẹ́ shut down Ọ̀yọ́ State. A fẹ́ shut down Ọ̀yọ́ State.
Ọ̀yọ́ State.
The whole Ọ̀yọ́ State lọ́jọ́ Thursday.
Àbí.
A fẹ́ shut down Ọ̀yọ́.
Ẹni tí ò lè dá dúró láyé wá máa tòbí.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ò lè gbé fúláàgì àṣìá. Ọlọ́run ṣàṣàánú wa lórílẹ̀-èdè Yorùbá.
Àmín.
Àtẹnujẹ ló pa wá.
Wàláì àwọn náà àwọn dìbò sóbẹ̀.
Àwọn ìbò ṣẹ̀fẹ̀.
Àwọn dìbò sóbẹ̀.
Àtẹnujẹ.
Àwọn dìbò sóbẹ̀.
Wọn àtọwọ́ fáwọn.
Àwọn dìbò sóbẹ̀.
À ń jà fáwọn.
Àwọn dìbò sóbẹ̀.
À ń jà fáwọn olórí tiwa.
Táwọn náírà náà gbà.
Ẹjẹ́ pàdé nílùú
Mo fi ṣe ọwọ́ mi lẹ̀ ni. Mo fi ṣe ọwọ́ mi lẹ̀ lónìí. Ìjẹ̀bú.
Ẹjẹ́ pàdé
Ìjẹ̀bú. Ìjẹ̀bú.
Ẹjẹ́ pàdé nílùú Aláàfin lọ́jọ́.
Ẹ bá wa máa share broadcast yìí. Èyí tá lè ṣe lónìí òun láti ṣe o. A dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tó ń gbé nílùú Ògbómọ̀ṣọ́.
Kò sí ibò lọ́dún tí ń bọ̀ náà. Everybody mọ̀ yẹn rẹ̀. Kò sẹ́ni tí ò ní olóṣèlú tó fẹ́ràn. Èmi gan ní olóṣèlú tí mo fẹ́ràn lÓgbómọ̀ṣọ́ tí mo like gan, tí mo like gan tọkàntọkàn, tẹ̀mítẹ̀mí.
Àwọn ọmọ ọkọ Yorùbá nílùú Ògbómọ̀ṣọ́.
Ẹ jẹ́ ká dúró síbi tá a wà.
Àwọn ló ṣe ìwọ́de tẹ́ ń wò yìí. Láti àná ni wọ́n ti ń ṣe é. A sì dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó sì fún wa ṣe. So a sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn wa nílé lóko lẹ́yìn odi tẹ́ ń bá wa wo kíní ìtẹ̀sí ń bá wa share rẹ̀. Tẹ́ bá lè jẹ́ káwọn èèyàn mọ̀ ní pé Yorùbá ti fẹ́ dá dúró. Ẹ ṣé o, a dúpẹ́ o. Èyí tá lè ṣe láti ṣe yìí. Ọ̀yọ́ ló kàn ní ọjọ́ 22 nínú oṣù yìí, ìyẹn ọjọ́ Àlàmísì, jẹ́ ọjọ́ Thursday, ọjọ́ Thursday ní ọ̀sẹ̀ yìí. A ó péjọpọ̀ sílùú Ọ̀yọ́ láti ṣe ìwọ́de tó máa nárinrin gan. Gbogbo àwọn èèyàn, gbogbo àwọn ajìjàǹgbara wa ní gbogbo oríṣiríṣi ìpínlẹ̀, wọ́n ó darapọ̀ mọ́ wa nílùú Ọ̀yọ́. Ẹ jẹ́ ká múra sílẹ̀ lẹ́ẹ̀kan sí i gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé a ti ń tẹ̀ sí létí, a ti ń tẹ̀ mọ́ yín létí láti ìgbà tá ti announce rẹ̀ ní pé ìlú Ọ̀yọ́ la ó ti pàdé. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbáradì gidi gan nítorí pé ọjọ́ náà yóò lárinrin, ayé á gbọ́, ọ̀run á mọ̀ nílùú Ọ̀yọ́ Aláàfin. So ilẹ̀ Yorùbá ní ilẹ̀ Ọ̀yọ́, ilẹ̀ Yorùbá ní ilẹ̀ Oòduà ní. Koiki Media bring the world closer to your doorstep. Today is 20th of December 2022. Ẹ ṣé o, a dúpẹ́ fún ìwọ́de. Àwọn èèyàn wa jáde síta, wọ́n tún yáyà síta, inú wọn dùn láti jáde láti jà fún òmìnira gbogbo ìgbà.
Ó ṣe máa jẹ́ No Yorùbá nation, no Christmas.
Inú àwọn èèyàn wa dùn, wọ́n jáde síta, wọ́n tún yáyà síta fún òmìnira Yorùbá.
No election in 2023. No election in 2023.
A dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa.
Ìwọ tó o bá jáde, ìtọ́jú ẹ bá rí orí ni o. Èyí tá a ti dì kí la fi dà?
Kò sí tàbídà.
Èyí tá a ti dì tẹ́lẹ̀ kí la fi dà?
Wọ́n ti ẹ̀ ń pariwo ní ẹjọ́ yóò fó ṣe é. Ẹjọ́ Ọbásanjọ́ mọ̀ ṣe fún 8 years.
Sáré yàtọ̀ ni.
Ọ̀sìnbàjò náà mọ̀ ṣe 8 years vice president.
Àárí yàtọ̀ náà.
Ẹjọ́ kí ni wọ́n mú bọ̀ ń bọ̀?
Kí la fi dà?
Òfo, òfo.
Kí la fi dà?
Ìdí
Òfo ni wọ́n mú wá.
Àwọn mọ́là yìí wọ́n gbọ̀n. Ẹ wo gbogbo pátì tó jáde.
Aláì.
Pátì wo ni mọ́là ò ti jáde?
Àbí?
Tẹ bá wo PDP àti tí wà mẹ́.
Bẹ́ẹ̀ni.
Tẹ bá wo APC.
Àtìkú wà bẹ́ẹ̀.
Ṣètìmá wà mẹ́.
Ó wà bẹ́ẹ̀.
Tẹ bá wo Labour Party.
Bẹ́ẹ̀ni.
Ilé náà.
Òun náà wà bẹ́ẹ̀, Haúsá ni.
Haúsá náà wà mẹ́.
Bẹ́ẹ̀ni.
Tẹ bá wo APP, òun náà wà mẹ́.
Bẹ́ẹ̀ni.
Tẹ bá wo ACC àbí AC náà ni.
Yorùbá ti lọ o. Yorùbá ti lọ o.
Àwọn akin àwọn.
Kò sí election 2023 sẹ́ ẹ̀. Gbogbo ẹ̀yin ìyá ẹsẹ̀ máa ọmọ yín kò síbò 2023.
Ẹ má dìbò.
Ẹ̀ tó bá ti wá ìfẹ́ jáde tó kù wọ́n bá ti rí tọ̀.
Koiki Media bring the world closer to your
2023 nílẹ̀ Yorùbá.
Ẹni bá jáde dìbò.
Ẹni bá jáde tójú ẹ̀ bá rí.
Kò ní délé bọ́lá náà.
Lágbára náà.
Ẹni bá jáde dìbò.
Wọ́n kò tó ọmọ lórí.
Yóò kó ọmọ lórí.
Bẹ́ẹ̀ni, ìyá ìdìbò jùlọ.
Ẹni bá jáde dìbò.
Koiki Media bring the world closer to your doorstep. A fẹ́ mú ìwọ́de wá sí ìdánidúró níbi tá a ti gbéra, ibi tó ń pè ní Oríta Náírà nílùú Ògbómọ̀ṣọ́. Ibẹ̀ là ń lọ báyìí. Koiki Media bring the world closer to your doorstep.
Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ ní pé àwọn ará Ògbómọ̀ṣọ́ wọ́n bẹ̀rẹ̀ rally yìí láti àná, wọ́n sì tún ṣe é lónìí. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó fún wa ṣe. Àfẹ́ ní kọ́kọ́ nù. Ògo ni f'Olúwa lókè ọ̀run. Ìyẹn ti dájú ní pé a ti gba ilẹ̀ wa nìyẹn. Ìtókù báyìí ní sí pé ẹ darapọ̀ mọ́ wa nílùú Ọ̀yọ́. Ẹ darapọ̀ mọ́ wa nílùú Ọ̀yọ́ láti máa continue rally. Èyí tá a máa tún ṣe nílùú Ọ̀yọ́ yẹn, ìyẹn yóò lárinrin gidi gan. Àwọn ọmọ ọkọ Yorùbá nílùú Ògbómọ̀ṣọ́, a kí wọn, a kí wọn, a kí wọn. Odò ajé gbogbo wa kò ní gbé ọ̀dàlẹ̀. Koiki Media bringing the world closer to your doorstep. Òní ní 20 of December 2022. Bá a máa share broadcast. Bá a máa share. Bá a máa share.
Thursday, ẹ pàdé wa lọ́yọ̀ọ́.
A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè.
Mega rally.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Ọmọ ọ̀ta, ó máa ní ṣúgà.
Bẹ́ẹ̀ ni, ó máa lárinrin.
Ọmọ ọba ní jagun bí oníṣẹ́.
Òun lẹ̀ ń gbọ́ òun.
Wàláì,
Rally tá a ó ṣe lọ́yọ̀ọ́, ó máa lárinrin gidi.
Ó máa ṣẹ̀bọ̀.
Ọmọ á gbọ́, ayé á gbọ́, ọ̀run á mọ̀ wípé à Yorùbá ló jáde tó ń béèrè fómìnira. Bàbá wa ká lọ.
Ìyá yìí ti pọ̀ jù náà. Àbí ṣé yá pọ̀ jù ní ìyá ti pọ̀ jù náà?
World closer to your
Gbogbo àwọn ìbò tá à ń bí kí la fi dà? Kí la fi dà? Ìbò tá à ń bí kí la fi dà? Gbogbo àwọn ìbò tá à ń bí kí la fi dà? Kí la fi dà? Kí la fi dà? Gbogbo àwọn ìbò tá à ń bí látọjọ́ yìí, kí la fi dà? Kí la fi dà? Àwọn ọmọ wa tó lóṣó tán. Àwọn obìnrin wa tó lóṣó tán. Olóṣó wa pọ̀ tó lórí ibú. Ìgbà tí òṣòwò kò sówó kò sóúnjẹ tí yóò wá pa rẹ̀ ni. Olóṣó ti pọ̀ ní ìsìn, ó pọ̀ bí irun kan wèrè. Àwọn ọmọ ọlọ́mọ sẹ́wọ̀n á kú ni. Òsì bó ṣe ń yọ bírì bó ṣe máa jẹ́ nìyẹn. Kẹ́ni tó gbọ́ sọ fẹ́ni tí ọ̀gbọ́.
Yorùbá nation la fẹ́.
Yorùbá nation we want.
Yorùbá nation la fẹ́.
Yorùbá nation we want.
Orílẹ̀-èdè Yorùbá wo la fẹ́.
Yorùbá nation we want.
Àgbẹ̀gbò.
No election in Yorùbá land again. We don't want them again. Bó ṣe máa jẹ́ nìyẹn. Àsìkò sí àwọn òṣèlú o. Orílẹ̀-èdè ni wá, orílẹ̀-èdè, orílẹ̀-èdè ni wá. Àìsàn olóṣèlú. Thursday, ẹ pàdé wa lọ́yọ̀ọ́ Aláàfin. Ẹ pàdé wa lọ́yọ̀ọ́ Ọ̀yọ́ Aláàfin. A máa shut down Ọ̀yọ́ State generally. Ẹ wá pàdé bàbá wa Sunday Igboho lọ́jọ́ Thursday. Ìpadàbọ̀ àbíjàwàrà. Ìpadàbọ̀ àbíjàwàrà bí ẹkùn. Ó máa ṣe kí ni? Ó máa ṣẹ̀bọ̀. Ìbò tá a fi ń gbàgbọ́ kí la fi dà? Ìbò tá a fi ń gbàgbọ́ kí la fi dà? Kí la fi dà? Àfi dà kankan. Àfi dà kankan náà. Ìbò tá a fi ń bí láti jọ kí la fi dà? Kí la fi dà? Kò sí election 2023. Kò sí election 2023. Bó ṣe máa jẹ́ nìyẹn.
Ló dé tẹ̀ sáré.
Onípòkíà ti ilẹ̀ Ìpòkíà.
Yorùbá nation, no going back.
Ọ̀rọ̀ àwọn darandaran.
Orílẹ̀-èdè Yorùbá la fẹ́. Níṣẹ́ lótoko. Kékulé gbọ́ kó sọ fún toko.
Àwa bá ọba Sunday Igboho.
Tọ́dọ̀ gbọ́ kó lọ́rùn fún ọbẹ̀. Kò sí bọ́ọ̀lù 2023. Orílẹ̀-èdè Yorùbá la fẹ́. Self-determination is not a crime. Yorùbá náà lọ kúrò lábẹ́ orílẹ̀-èdè Nàìjíríà. Yorùbá fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè olómìnira. Bẹ́ẹ̀ kan bá wá sọ wípé kò ní dúró, ẹ jẹ́ ká sọ fún ẹni bẹ́ẹ̀ pa sí wí ajá ni. Yorùbá lọ lé o. Yorùbá lọ lé o. Ilé làlọ́ àgbẹ̀kọ̀ òrókòrókò kó gbàgbé ilé.
Oríta náírà la dé yìí o.
Orílẹ̀-èdè Yorùbá la fẹ́.
Oríta náírà.
Ẹni àfẹrúmọ́lá bẹ́ amúnisìn ìjọba kí ló dé o?
Ṣé dandan ni?
Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ jáde ẹ wá gbọ́.
Oríta náírà la dé yìí.
Níjọ́ tá a ti ń Ẹrú ló ń fowópọ̀ ẹrú ìjọba ta lórí wa. Ọmọ olóṣèlú mélòó níbẹ̀ nínú orílẹ̀-èdè Nàìjíríà wá wí? Bẹ́ẹ̀ bá sọ wípé rọ́ ni mo pa, jẹ́ wípé ọpọlọ yín ti dọ̀bálẹ̀, ó ti dọ̀lẹ̀ nù.
Òótọ́ ọ̀rọ̀.
Gbogbo ẹ̀yin tóògì tó ń kọ̀dà lé lọ́wọ́ pátápátá. Ọlọ́ máa sọ̀rọ̀ ó láòdì. Gbogbo ẹ̀yin tóògì pátá tí wọ́n ń kọ́ àdá lé lọ́wọ́. Ẹ wá sọ fún mi, kí nìjọba fi benefit yín ọjà rẹ? Gbogbo ẹ̀yin tóògì tó ń kọ̀dà lé lọ́wọ́. Àwọn àyà yín bẹ́ẹ̀ tí wọ́n ń ṣòwò olóṣòkì. Gbogbo àwọn ọmọ pírẹ́sidẹ̀ntì ń bẹ lókè òkun. Àwọn ọmọ gómìnà ń bẹ lókè òkun. Àwọn ọmọ sẹ́nitọ̀ ń kọ́ ìjọ ń bá yín gbé nílùú tó ń tó yẹ kó dà bẹ́ẹ̀.
Ó yẹ máa lè tó.
Kò síbò ní 2023 wọ́n tẹ̀ yín jẹ ní. Táyọ̀ ẹ lọ lajú yín. Orílẹ̀-èdè ìlànà bẹ́ẹ̀ bá ní kò ní ṣeé ṣe, ó kù ní àtẹ̀dùmarè.
Ààrẹ Oòduà.
Orílẹ̀-èdè Yorùbá la fẹ́. A ò sẹ́rú mọ́ lábẹ́ ìjọba o. Ìgbòho tún kéde wípé orílẹ̀-èdè Yorùbá gbọ́dọ̀ bó òkú lọ́pọ̀ ọrú. Ẹdún ní ká mú tìsátìmọ́lé. Fúlàní tí pààyàn kiri níṣẹ́ ló yan fanda ní Dùríà. Ìjọba Nàìjíríà, a ò sẹ́rú mọ́ o. Yorùbá nation! Yorùbá nation! Yorùbá nation! Ìgbòho Ìgbòho! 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 Kò síbò ní 2023. Agbára Tinubu ò nílẹ̀ kan tó bá ní ká má lọ, ká má dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè òmìnira. Àbágbára Tinubu gbé ni. Tinubu nìkan ò lè dájẹ́ nẹ́sàn. Kò tó bẹ́ẹ̀. Bó bá tiẹ̀ wá ra gbogbo ẹ̀kọ́ pa tó lè ra gbogbo ọmọ Yorùbá pa ni. Kò tó bẹ́ẹ̀. Yorùbá nation lábẹ́ o. Aná àṣẹ àṣẹrúmọ́ àlọ́lé. Bọ́mọ bá nà kọ́tà títí tó bó yẹ kó gbà yọ̀ǹda ni. 1914 amalgamation ti expire.
Ẹ ti mọ̀ wípé àgbẹ̀ kan ò lè roko roko kó má kó wá gbàgbé ilé.
1914 amalgamation ti expire.
Àsìkò ti tó láti relé.
Láti 2014.
Àsìkò ti tó láti relé.
1999 constitution kan. Ẹ jẹ́ kí gbogbo wa jọ mọ̀ wípé scam ló bá dé. Ọmọ Yorùbá lọ náà o.
Àgbẹ̀ kan ò roko roko kó wá gbàgbé ilé.
Ilé ti tó lórílẹ̀‐èdè Yorùbá la fẹ́.
Kò ṣeé ṣe.
Ẹgbẹ́ tata ti mùtúmùwà. Yorùbá nation ló kọ́ bàkí o. Ta ló fẹ́ dín ilẹ̀ Yorùbá lọ́wọ́ pé ká má lè gbòmìnira wa? Àbẹ́nikẹ́ni tó bá fẹ́ fi kú sèbàjẹ́ ló kù. Kò síbò ní 2023, ìyá mi, ẹ gbọ́. Ẹ gbọ́dọ̀ gba ₦2,000 lọ́wọ́ wọn.
Kẹtù jìyà fọdún 4.
2,000 tá bá ná tó lọ́jọ́ 2, ebi ó parí fún ìdí ọdún 4.
Ọjọ́ kan lèèyàn gan ó ná tán. Kò lè tọ́jọ́ 2, kò lè tọ́jọ́ 3.
Wọ́n ní 1,000, ẹ lọ tẹ̀ sójú ẹ̀.
Téèyàn ó ná 2,000 tán, èèyàn ó wá tún jìyà fọdún 4.
Bàbá ní ń gbọ̀ lọ́wọ́lọ́wọ́. Bàbá ń gbọ̀ lọ́rùn ọjà rẹ̀.
Àsìkò ti tó, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa.
Ojoojúmọ́ bàbá fi sunkún ẹ̀mí lọ́kàn.
Àsìkò ti tó. Let us keep spreading the gospel of Yorùbá nation.
Yorùbá nation òun náà bẹ́ẹ̀ o. Tó bá fẹ́ jẹ pírẹ́sidẹ̀ntì kan bó kúkú lọ síwájú ilẹ̀ Yorùbá.
Ẹ jẹ́ ká máa polongo ìhìnrere òmìnira orílẹ̀-èdè Yorùbá
Lọ́dún 2004.
Yorùbá la fẹ́.
torí pé a ti dé ibi tá à ń lọ.
Àbí òun lọ síwájú ilẹ̀ Yorùbá pátápátá.
So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa ẹ jẹ́ ká keep it up.
Yorùbá nation á
Let us keep it up.
One Nigeria is a scam.
Hello, hello.
Bọ́lá Tinubu sọ lọ́jọ́ ọjọ́ wọ̀nyẹn. Ó ní I don't believe in one Nigeria. Bàbá ti gbàgbé wípé ọ̀rọ̀ tí bàbá ti gbé ó ti di owó ti bọ́ sórí àtẹ.
Èyí tẹ́ bá ń rántí ohun tí Tinubu sọ láyé ìgbà kan, ó sọ sínú pépà, ó ní àwọn ò believe nínú one Nigeria.
Bàbá ní I don't believe in one Nigeria. One Nigeria yẹn ni wọ́n fi nǹkan jẹ pírẹ́sidẹ̀ntì wọ̀nyí.
Ṣùgbọ́n nígbà tó máa fi yá tó darapọ̀ mọ́ àwọn ọ̀jẹ̀lú láyé ìgbà ni, kò wá ṣe kí ni, kò wá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Nigeria is a scam mọ́.
Ẹ̀yin ọmọ mi, ẹ dákun, ẹ̀yin ará mi, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ọpọlọ wa balẹ̀. Kánò ló jẹ́ Nàìjíríà. Ẹ̀dùn Nàìjíríà. Wọ́n ní ọjọ́ 2024, ebi ọdún 4 oní ọ̀padà wáyé bàbá Nàìjíríà sára gbà bẹ́ẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ náà ló ti sọ nígbà kan náà. Ọ̀pọ̀lọpọ̀ ló ti sọ nígbà kan náà ni pé Nigeria is a scam, we don't believe in Nigeria.
Ẹ gba ₦2,000, gba 5,000, 2,000.
Ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn olóṣèlú tẹ́ ń rí sìn, gbogbo ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti sọ nígbà yẹn.
Àbí odidi ọdún 4 lè bí ó fi parí tẹ̀ bá tiẹ̀ sára gbogbo ọdún níyàn.
Ráìsì kóńgò 3.
Ìyá lẹ́kọ̀ọ́ lẹ́yìn, kí nìjọba kọ́ nípa?
Àsìkò ti tó, àsìkò ti tó.
Iná máa dúró, àwọn wáyà yín bọ̀ torí jàgàjàgà. Ẹgbà fún orílẹ̀-èdè Nàìjíríà kó dúró, gbogbo ẹ̀ lọ́rọ̀ pàápàá yín tún ṣe.
Ẹ sójú ọ̀nà.
Ẹ wo ojú ọ̀nà bó ṣe rí. Wọ́n lè pariwo ní gbogbo ọ̀nà ṣe. Gbogbo wa la mọ̀ pé lórí rọ́là ń bára wa lójoojúmọ́. Ẹ dákun, ẹ jọ̀wọ́ ọjà rẹ. Orílẹ̀-èdè ti tó.
Àwọn àkàndá. Àwọn àkàndá Ọlọ́run, àwọn lẹ̀ ń wò yìí. Àwọn àkàndá Ọlọ́run lẹ̀ ń wò yìí. A ó take care wọn. Àwọn tó bá jẹ́ àwọn tí wọ́n àwọn àkàndá Ọlọ́run ní aspect àwọn tí wọ́n ní mental issue, a máa tọ́jú wọn, wọn ò ní máa rìn káàkiri títì. Gbogbo àwọn nǹkan tó wà nílùú òyìnbó, gbogbo ẹ̀ lọ́la àwọn olóṣèlú yìí tí wọ́n fi lè ọ̀fẹ́ ṣe é, nítorí kọ́ mọ̀ pé wọ́n ti ṣe àníráyè tí wọ́n mọ́. Àwọn afọ́jú, àwọn àkàndá Ọlọ́run, a ó máa take care wọn. Gbogbo àwọn aláìní ìyá, aláìní bàbá, a máa tọ́jú wọn, kò ní sí ohun tó máa ṣe wọ́n. A máa build ilé fún wọn, kò ní di pé wọ́n rìn káàkiri títì mọ́.
Àpẹẹrẹ Oòduà ò ní
So gbogbo àwọn nǹkan la fẹ́ put in place lélẹ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ bá gbógun ti ọmọ Yorùbá pátápátá, inú ìbànújẹ́ kúnlẹ̀ máa bára yín nígbẹ̀yìn.
Àṣẹ wà. Ẹ ṣé mọ́mi. Ẹ ṣé kẹyà wa, no going back.
No going back, no.
Kò sí mọ̀ tó ń jọjú àwọn ọmọdé yín. Ẹ máa rí pẹ́tẹ́ lómi
Gbogbo àwọn ọmọdé wa, ẹ̀kọ́ ọ̀fẹ́ máa wà. Kò ní sí pé ọmọ kan ń drop out ní school nítorí pé kò sówó. Àwọn tó bá lówó, wọ́n lè sanwó sùkúù, ṣùgbọ́n àwọn tí wọn ò lówó, ẹ̀kọ́ ọ̀fẹ́ máa wà fún everybody, both àwọn tó lówó àtàwọn tó lówó. Èyí tó bá wù kó jú kó darapọ̀ mọ́ ètò ẹ̀kọ́ ọ̀fẹ́, tó bá dẹ̀ wù kó darapọ̀ mọ́ ètò sùkúù tí wọ́n á sanwó. Ṣùgbọ́n free education máa wà, everybody máa ní level kan náà. Kò ní sí pé àwọn kan rẹ́yẹ̀ sẹ́yìn pé ó ní di connection kó tó lè ṣiṣẹ́ níbì kan, kò ní sí pé ó ní di commissioner kan, ó gbọ́dọ̀ mọ commissioner kan kó tó ṣiṣẹ́ níbì kan. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ ní pé lórí location 419 lọ́wọ́ ṣiṣẹ́, ó gbọ́dọ̀ ní connection kó tó lè ṣiṣẹ́ ní ilé epo, kó tó lè ṣiṣẹ́ ní police station, kó tó lè ṣiṣẹ́ ní àwọn iṣẹ́ ìbí ìjọba kankan, ó gbọ́dọ̀ ní connection. So àwọn yẹn wọ́n tún mọ ìjọba tún máa fìyà jẹ wá, àwa tún máa fìyà jẹra wa. Tí ó la fẹ́ bọ́, àsìkò ti tó o. Time tá fẹ́ bọ́ náà la fi wà. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ẹ má sì jẹ́ ká bẹ̀rù mọ́. Àsìkò ti tó, àsìkò ti tó.
Ó ní bí ẹkún bí ẹkún kan kì í tán ní eléjì. Gbogbo ẹ̀dá tó bá sọ wípé gbogbo ilẹ̀ Yorùbá ò ní dórílẹ̀-èdè olómìnira, gbogbo wọn pátá wọn ò ní bọ́ nínú ẹkún ọ̀fọ̀.
Ẹ máa gbọ́ ohun tí ẹ̀gbọ́n wa
Àṣẹ.
Ara Yorùbá máa ta mí. Nígbà tó lóye Sunday Igboho dìde. Ìgbòho ọ̀sà, àwọn wà lẹ́yìn rẹ bíi ké. Àmọ́ iye làwọn olóṣèlú tó ti ránṣẹ́ síbi tán láwọn fẹ́ fún mi lọ́wọ́. Mo ní ká dọ́wọ́ wọn padà, mo ní ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ gbòmìnira ni. Mo lè sọ ẹni tó pé pè mí fọwọ́. Tó bá mójú ajá kọjá, mo lè sọ̀rọ̀ jàre. Ẹ̀yin èèyàn mi, 5 million náà fi gbà tó bá fi tẹ̀mí lọ́wọ́ ẹ̀. Wọ́n gbé 5 million wọ́n ká mi mọ́lẹ̀. Àwọn àbúrò mi wà lórí ìjókòó jàre. Wọ́n lójoojúmọ́ la máa yọ nínú kámẹ́rà. Wọ́n support wa. A máa kọ́lé tó dáa fún ẹ, máa ra mọ́tò fún ẹ. Akúkú rí pé ò ní mọ́tò. Yorùbá Nation! Yorùbá Nation! Orílẹ̀-èdè Yorùbá la fẹ́. Ẹ̀bẹ̀ bàbá mi ò. Ẹ̀dẹ́kun èlò ni wọ́n fi ń ga tó jáde fún Yorùbá Nation ẹ gbọ́. Ṣé ẹ̀gbọ́n wọ́n ni? Àwọn olórí burúkú kan wọ́n tẹ̀ lọ́lọ́sẹ̀lú kiri tó ní 2,000.
Ètò náà ṣèṣe.
Lórí 1,000, lórí 2,000.
Ilé ti tó lọ. Ọláyọmí Kóìkí o. White lion lójú ogun. Kìnìún funfun ó sọ̀rọ̀ kò. Ibi ọba ti lẹ́yìn kìnìún funfun ẹgbà pé ìbẹ̀rù ló ń bọ̀. Ìgbòho ọ̀sà. Owó bàbá Dámì. Sàpọ̀lẹ́ Oòduà.
Àkàndá.
Ó yọ ló kẹrẹ̀ wọ́n bẹ̀rẹ̀. Ìgbòho ọ̀sà. Owó bàbá Dámì. Jagunmọ́lú ilẹ̀ Gbogbo ayé wárí fún Ìgbòho ọ̀sán náà ní akọni lójú ogun, ajagun má fi tìbọn ṣe. Bí bàbá mi bá náwó olóòtú á dánwó rẹ̀. Bí bàbá mi bá pàdé àṣẹ wà. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ kí Yorùbá gbòmìnira. Yorùbá lè sọ̀rọ̀
Gbogbo obìnrin tó lóṣó tán, gbogbo obìnrin tó ní yahoo. Àwọn obìnrin ṣèdí bàlàbàlà, àwọn kì í ṣèdí bòlòbòlò. Àṣemọ́. Àwọn obìnrin ṣèdí bàlàbàlà. Yorùbá lè sọ̀rọ̀ abẹ́ o, àwọn olùkọ́. Gbogbo àwọn obìnrin tó lóṣó, ẹnì wọ́n máa ṣèdí bàlàbàlà, ṣèdí bòlòbòlò, ṣèdí bàlàbàlà.
Ṣèdí bàlàbàlà.
Àṣemọ́. Ọ̀gá mi o.
No going back.
Gbogbo àwọn obìnrin ṣèdí bàlàbàlà, àwọn kì í ṣèdí bòlòbòlò, àwọn òṣèlú.
Kò sóhun tó ń bọ̀ látọ̀run tílẹ̀ ò gbà. Yorùbá máa dá dúró. Yorùbá máa dá dúró.
Èyí náà ti ń gbàgbọ́ ìgbà fìjà. Àti ta àkókò. Èyí náà ti ń gbàgbọ́ ìgbà fìjà. Àti ta àkókò. Wọ́n láwọn ṣe títì rẹ̀ sọ fún wa. Ẹ̀yin náà ẹ̀wò ẹ̀wò ẹ̀wò. Sọ́dà lélẹ̀. Wọ́n láwọn ṣe náà wọ́n sọ mi. Ọ̀pọ̀ lórí burúkú gbogbo.
One nation body freedom.
Lórí ìyá.
Nàìjíríà yìí náà.
Wọ́n ní.
Ọkọ̀ kíkì ni wọ́n ṣàkóso ẹ̀bùn.
Yorùbá ń lọ.
Oníkálukú ṣọjọ́ lọ́tọ̀ọ̀tọ̀ lórí pé.
Kò sí election 2023. Ìwọ́n tó bá ti wá mẹ́rin ní ara rẹ̀ ṣòṣò olùjáde dìbò. Kò ṣe máa jẹ́ nìyẹn. Ìwọ́n tó bá ti fẹ́ fẹ̀mí ara rẹ̀ ṣòṣò ní kó jáde dìbò 2023. Kò síbò 2023 wa. Kò síbò tó ti ń bọ̀. Àwọn ọ̀dọ́ tó bí owó ni. Mega rally torí mega rally wọ́n máa ṣe léyìí. Lọ́jọ́ Thursday lọ́yọ̀ Aláàfin láti pàdé. Afẹ́ ṣọ́ta Ọ̀yọ́ State generally. Afẹ́ ṣọ́ta Ọ̀yọ́ State generally lọ́jọ́ Thursday. Bàbá ẹ má dìbò. Ẹni bá jáde dìbò. Ìjọba ṣẹlẹ̀ sí kọ́mọ ara ní o.
Okay.
Kò sẹ́lẹ̀
Ìfẹ́ náà ló fẹ́ jẹ́.
Kò sẹ́lẹ̀ ṣẹ̀ṣẹ̀.
Ẹja dúró dè wọ́n.
Bàbá sọ fún ìyá, ìyá sọ fún ọmọ rẹ̀. Ẹ̀rọ jáde dìbò ẹ̀rọ orí ìgbà ikú lọ́dún tó ń bọ̀. Ẹ̀rọ jáde dìbò. Tiwa. Bẹ́ẹ̀ náà máa pé ọmọ ìjágbó òmìnira tiwa.
Ajẹ́pẹ́ náà. Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó fún wa ní ìwọ́de ìṣe láyọ̀ àtàlàáfíà.
Apáṣáré o, kò ní rẹ̀ wá o.
Àṣẹ.
Yorùbá ó pè wá o, kò ní pè ọ̀dàlẹ̀. Lágbára Ọlọ́run. Á délé lórí wa lágbára Ọlọ́run. Àti wọlé àkẹ́rẹ́ yìí. Á tó bẹ̀. Á tó bẹ̀ sí. Á délé lórí wa. Á délé lórí wa. Ó ti Ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́. Àwa ò ṣe mọ́.
So once again, Koiki Media will bring the work closer to your doorstep. Ẹ á ní ìdíjú báyìí lọ fún èmi. So ẹ jẹ́ kí gbogbo wa pàdé ní Ọ̀yọ́ Aláàfin ní ọjọ́ Thursday. Àwa ó sì gbéra láti máa rìnrìn àjò wa lọ́sìn. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, everywhere we are. Ta ní láti padà lọlé láti lọ máa ṣètò sílẹ̀ nípa mega rally tó túnbọ̀ ní ọjọ́ Thursday. So ọ̀la nìkan náà la ní láti ṣe gbogbo ètò yẹn, so àti fẹ́ gbéra nísìnyí. Ẹ ṣe gan yẹn wa. Once again, Koiki Media will bring the work closer to your doorstep. Ẹ ṣé.
Yorùbá kì í ṣe lè. Ẹgbẹ́ kòtò ní ọlọ́ ẹ̀dá máa rí fóònù.